Kú dédé àsìkò yìí níbi gbogbo tí ẹ ti ń láǹfààní láti máa wò wá kedere, tẹ̀sí tó ń gbọ́ wá dáadáa níkànnì Alẹ́ Amòye TV and Radio, níbi tá a ti máa ń láǹfààní láti mú oríṣiríṣi àwọn ètò wá sí etí ìgbọ́ yín. Ẹ lè ti mọ̀ wípé gẹ́lẹ́ tí aago 5 bá ti lò sí aago 6 gbẹ̀rẹ́ la máa ń láǹfààní àti yẹn lórí ètò Ẹgbẹ́ Yẹ̀wò, táwọn gbìyànjú àti wo àwọn nǹkan tó ń ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà, tó ń ṣẹlẹ̀ lẹ́ka ètò òṣèlú, ẹ̀ka ètò ìlera, ìgbòkègbodò ọkọ̀ àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ náà la máa ń wò. Ṣùgbọ́n lónìí, omi ń bẹ lámù, ibi tá a fẹ́ yà sí ó pọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n Moses Òkunlọ́lá lórúkọ tèmi, ẹ kú kalẹ̀ níbi gbogbo tẹ̀ tí ń láǹfààní àti máa gbọ́ wa tẹ̀sí ń wò wá kedere. Kò sí ọgbọ́n tá a fẹ́ dá nílé ayé yìí, èèyàn ò lè ní tán, ìjọba ò lè ṣe gbogbo ẹ̀ tán. Ojúṣe àwọn aráàlú wà ń bẹ̀, ojúṣe ìjọba náà wà ń bẹ̀. Ìjọba nìkan ò lè dá gbogbo nǹkan tá à ń fẹ́, ìjọba ò lè ṣe gbogbo ẹ̀ nìkan fún wa. Ṣe rí lórí ètò lónìí, ibi tí a fẹ́ fì sí, tá a fẹ́ mẹ́nubà, ó ní ṣe pẹ̀lú ètò àwọn ọ̀dọ́. Tá a bá ń sọ, a máa ń sọ wípé àwọn ọ̀dọ́ náà lógo orílẹ̀-èdè yìí. Wọ́n á tiẹ̀ sọ wípé youth are the leaders of tomorrow, ọ̀la tí ò dẹ̀ tí ì dé, tá a sì mọ̀ bóyá ọ̀la yìí ó dé, gẹ́gẹ́ bá a ṣe mọ́ ń sọ káàkiri ní gbogbo ìgbà. A fẹ́ wo àwọn ìdojúkọ wo gan-an làwọn ọ̀dọ́ ń dojúkọ ní orílẹ̀-èdè Nàìjíríà. Oríṣiríṣi nǹkan la ti gbọ́, àwọn kan jápa syndrome, àwọn wo ni wọ́n ń jápa? Wọ́n láwọn ọ̀dọ́ ni. Bẹ́ẹ̀ bá máa pelé, èmi àti fámìlì mi àwa ti lọ. Bẹ́ẹ̀ bá máa pelé, èmi ti jápa. Tẹ́ bá máa pelé, mo ti jápa. Lára àwọn ẹ̀ náà nìyẹn. Lára àwọn oríṣiríṣi àwọn ìwà tí ò dùn mọ́ nínú náà, àwọn wo la tún ká mọ̀ díẹ̀, pàápàá jùlọ náà àwọn ọ̀dọ́ náà la tún máa ń láǹfààní àti kẹ́fìrìn láti tún bá nídìí àwọn ìwà yìí, tó sì wá ń kọni lóminú wípé ṣé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà gan náà ni wọn ò kájú òṣùwọ̀n tó ni, àbí ìjọba la fẹ́ rí báwí, àbí kíkíkí nǹkan tá a lè sọ wípé ó fa gbogbo àwọn wàhálà tó ń dojúkọ àwọn ọ̀dọ́ lórílẹ̀-èdè Nàìjíríà? Á sì tún láǹfààní àti tún nọ̀tẹ̀ kan síta láti wo ìjọba tó ń tẹnu bepo lọ yìí, kí làwọn nǹkan tó tún ṣe fún orílẹ̀-èdè Nàìjíríà, pàápàá jùlọ ní ẹ̀ka ti ètò àwọn ọ̀dọ́. Tẹ́ ẹ̀ bá gbàgbé, amú ẹnu bà á díẹ̀ lánàá àwọn nǹkan tí ìjọba yìí tí wọ́n ti ṣe, ṣùgbọ́n lónìí ẹ̀ka ètò ọ̀dọ́ náà láǹfààní àti faramọ́ dáadáa. Ṣùgbọ́n ẹ ti mọ̀ wípé ẹ̀ka tó bọ́ síbi nǹkan tí a fẹ́ gbéyẹ̀wò, a máa ń gbìyànjú àti kọ́kọ́ kàn sí ẹ̀ka níbo ló kù sí, àwọn ibi tí a nílò láti mójútó, tó lè jẹ́ tìjọba ni, ó sì lè jẹ́ ti àwa aráàlú náà ni. Ṣùgbọ́n ohun tí mo fẹ́ gbìyànjú àti sọ ni wípé àwọn àlùmọ́nì ìjọba tó wà lọ́dọ̀ àwa aráàlú, báwo la ṣe ń mójútó, ṣáà ń mójútó wọn bó ṣe tọ́ àti bó ṣe yẹ ṣá? Tẹ́ ẹ̀ bá gbàgbé ní ìjẹta, tá à ń sọ wípé àsìkò òjò la wà yìí, àwọn èèyàn tó jò bá ń kù lásán, ó ti dami sínú gọ́tà tíjọba ṣe, tíjọ àwọn gọ́tà yìí bá wá kún níwájú ilé wa, ní iwájú ṣọ́ọ̀bù wa, nàbí tá a ti ń ṣọ̀rọ̀ ajé wa, ọ̀pọ̀lọpọ̀ wa a ní kò gírí mọ́ láti lè túnbẹ̀ ṣe, àmọ́ retí kí ìjọba dé, kí ìjọba dé, kí ìjọba dé. Ẹ já gbìyànjú láti máa kó àwọn ipa tiwa kọ̀ọ̀kan tó yẹ ká kó. Àwọn àdúgbò kan wà tí ìjọba gbìyànjú àti ṣe bọ́ọ̀hò síbẹ̀. Mo ń sọ nípa àwọn nǹkan tó jẹ́ pé ìjọba ló ní. Àwọn àdúgbò kan wà, transformer ìjọba náà ló ṣe síbẹ̀. Báwo làwọn ará àdúgbò, báwo la ṣe ń mójútó àwọn nǹkan tí ìjọba ṣe síbẹ̀ yìí? Lóòótọ́ ìjọba lè má ṣe tó bí ó ṣe tẹ́ wa lọ́rùn, torí wípé lójoojúmọ́ là ń lé sí, lójoojúmọ́ náà là ń pọ̀ sí, lójoojúmọ́ dẹ̀ ní community gbogbo wa náà ló ń fẹjú dáadáa sí, ló ń kẹ̀ dáadáa sí. Ṣùgbọ́n ìyẹn ò ní ká má lè mójútó àwọn nǹkan kan tí ìjọba tí wọ́n ṣe sí àdúgbò wa. Lára ẹ̀ náà la ṣe rí àwọn òpópónà wa náà. Tẹ́ bá rí ẹlòmíì bó bá ń lọ láyìíká, ohun nǹkan tán, ọmọ ẹlẹ́rìndòdò tán ni àbómi, ẹ sì rí lánàá pure water, ẹlòmíì kan sọ́lẹ̀ sójú títì, ẹlòmíì kan sọ ọ̀rá lẹ̀ sójú títì. Nǹkan tó wù wá lọ́pọ̀lọpọ̀ wa ń ṣe. Gbogbo ìlú ọba, ìlú ọba tá a sì ń sọ yìí náà, a lè dá àwọn àṣà yìí nílùú ọba. Ó ṣe wá jẹ́ wípé orílẹ̀-èdè wa náà la wá ló wá jẹ́ pé àwọn nǹkan tí ò bójúmu tó náà làwa náà fi ń lórílẹ̀-èdè Nàìjíríà. Torí ọ̀pọ̀lọpọ̀ wa bá bá ní á béèrè lọ́wọ́ wa, ìjọba náà la máa ń rí bá wí. Ìjọba ṣe léyìí, ìjọba ṣe tọ̀hún. Díẹ̀ tíjọba ṣe ń kọ́, ṣé àwa náà ń mójútó? Kí n tún máa fẹsẹ̀ kan dọ́dọ̀ àwọn ìjọba náà kó tó di wípé máa gbé àlejò mi wọlé.
Ní agbègbè kan, tẹ́ bá rí ọ̀nà tí ìjọba ṣe síbẹ̀, kò fẹ́ ṣé kìlómítà mo fẹ́ pè ṣé kó tó kìlómítà 1 ṣá, kò tiẹ̀ lè ju kìlómítà 1 lọ. Ẹ sì wàá gbé signboard ńlá síbẹ̀ wípé ìjọba ti ṣọ̀nà ńbẹ̀ o. Àwọn kìíní yìí ò bò ẹ mọ́ fi nù wá mọ̀ ọ́n jẹ. Ẹ̀yin ìjọba, ohun tó bá yẹ kẹ́ ẹ ṣe fún wa lásìkò, ẹ jẹ́ á ṣe é lásìkò tó yẹ kẹ́ ẹ ṣe. Ẹ mọ̀ mọ́ fà bọ́ ẹbí mi ò fẹ́ sọ pé bóyá ń fọ̀bọ lọ àwọn aráàlú. Àwọn aráàlú náà mọ ohun tó tọ́, àmọ́ ohun tó yẹ. Ìgbà tẹ́ wá rí pé àsìkò àti gbégbálẹ̀ ti ń súnmọ́, pàápàá jùlọ ẹni tó ń ṣojú agbègbè yìí, àti gbégbálẹ̀ ti ń súnmọ́, ẹ wá ń gbìyànjú àti wá ṣe àwọn ọ̀nà yìí, ẹ tún wá ṣe dáadáa náà. Kì í ṣe gbogbo ọ̀nà tó wà ní lórílẹ̀‐èdè Nàìjíríà náà ló dáa, kì í ṣe gbogbo ẹ̀ ló dáa. Ẹ jọ̀ọ́, ẹ̀yin ìjọba wa, ẹ bá wa mójútó. Ọ̀nà ṣe pàtàkì, ó ṣe kókó. Àtìgbà tá a ti ń mẹ́nuba Àṣérò sí Ìbàdàn, Ọbántòkò Àṣérò sí Ìbàdàn, kí ìjọba ṣe. Ìjọba ìpínlẹ̀ Ògùn ó ní federal road ni, àwọn federal náà ó ní federal road ni, federal road, federal. Ṣé bí ọ̀nà yìí ṣe máa wà ń bẹ̀ tá à ní wọ́gbọ́n dá sí? Èrò sì pọ̀ pitimu. Bí mo ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, tẹ́ bá láǹfààní àti gbabẹ̀ kọjá, ẹ rí àwọn ìgbòkègbodò ọkọ̀, ẹ bá àwọn mọ́tò ṣe tò lọ rẹ́rẹ́rẹ́. Ká tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn wípé àwọn tiẹ̀ gbìyànjú láti tún bá wa ṣe àwọn ọ̀nà kọ̀ọ̀kan, àwọn interior road, ọ̀nà bíi Fàjọ́ tó jáde sí Gbọ́nágún. A dúpẹ́ lọ́wọ́ ìjọba ìpínlẹ̀ Ògùn, wọ́n ṣe ti Ṣómọ̀rìn jáde sí Kéńtà, wọ́n ṣe ó tiẹ̀ jẹ́ kí go slow yìí wọ́n jẹ́ kó wa wọ́ díẹ̀. Ṣùgbọ́n nǹkan tá à ń gbìyànjú àti sọ ni wípé ohun tó bá jẹ́ ẹ̀tọ́ ìjọba sí àwọn aráàlú, ẹ jẹ́ á gbìyànjú, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa mójútó, kẹ́ ẹ ṣe dáadáa, torí pé ọ̀pọ̀lọpọ̀ ọ̀nà yìí ẹ̀yin náà kúkú ń gbabẹ̀ kọjá. Tó bá jẹ́ pé ń gbabẹ̀ kọjá ni, bóyá ẹ bá ní ìmọ̀lára gbogbo àwọn nǹkan tá à ń sọ yìí. Ẹ wò ó, lábala níbo ló kù sí náà lélẹ̀ àbóyá kí n sáré fẹ́lẹ̀ yìí kún ẹ lóní belenja kó lórí wípé àdókè lọ́hùn tí bá máa padà dé, máa láǹfààní àti gbé àlejò mi wọlé. Asọ́ lórí ètò yìí ní nǹkan bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2 sẹ́yìn wípé ẹ̀yin ìjọba, pàápàá jùlọ ẹ̀yin agbófinró, akínyín ayìnyín lọ́gọ ẹnu, ẹ̀ ń ṣe dáadáa gan, ṣùgbọ́n ibi tó tún kù sí náà ṣe pọ̀ tá a fẹ́ kẹ́ bá wa tẹ̀ǹpẹ̀lẹ̀ mọ́ dáadáa, kẹ́ sì máa bá wa ṣàwọn ẹ̀tọ́ tó yẹ kẹ́ ẹ ṣe síbẹ̀. Láwọn òpópónà márosẹ̀ wa, ẹ gbìyànjú, ẹ bá wa fi àwọn response squad, ẹ bá wọn síbẹ̀, àwọn rescue team, ẹ jẹ́ ọmọ wà ń bẹ̀, àwọn rescue team, ẹ jẹ́ kó máa wà ń bẹ̀. Béèyàn bá ń lọ sí ìlú Ṣàgámù láti ìlú Abẹ́òkúta títí tó fi dé interchange, ó ṣeé ṣe kó lù ẹ̀ mọ́ ọlọ́pàá kankan tó fi dé interchange. Àwọn tó bá rí gan pàápàá, ìwé ọkọ̀ ló fẹ́ gbà tí ò sì dáa. Bó bá fẹ́ rìn láti ìlú Èkó lọ sí Ìbàdàn, ibi iṣẹ́ Ògèrè ló ń pe àdúgbò yẹn ni, tó bá fẹ́ gba bí express yẹn, ọkọ̀ mọ́ lọ ní igbó lọ́tún, igbó lósì. Tí ìjàmbá ọkọ̀ bá tiẹ̀ ṣẹlẹ̀, ta lẹni tó fẹ́ wà ńbẹ̀ láti dóòlà ẹ̀mí èèyàn? Èèyàn mi kan àbí èèyàn wa kan, wọ́n rìnrìn àjò láti Àbújá lọ sí Kogi, kẹ́ni tọ̀hún tó lè ìgbà tọkọ wọn tiẹ̀ yọnu lóru gan, wọn tiẹ̀ rí èèyàn tó lè ràn wọ́n lọ́wọ́, pàápàá jùlọ nígbà tó ní jàǹbá ọkọ̀. Ẹ̀yin ìjọba, ẹ bá wa mójútó dáadáa. Ẹ̀yin lẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe máa wọ̀n, ẹ̀yin ẹ mọ̀ bẹ́ẹ̀ ṣe wọ̀n, àkúlẹ̀ ní bus stop, ṣùgbọ́n ẹ bá wa wò ó dáadáa láti ibìkan síbìkan. Ẹ jẹ́ ká ní rescue team ńbẹ̀ débi wípé tí nǹkan kan bá tiẹ̀ ṣẹlẹ̀, wọ́n á jẹ́ ní àkọ́kọ́ tó máa kọ́kọ́ débẹ̀. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tó jẹ́ wọ́n ń fara káṣá nínú ètò accident àbí accident tó ń ṣẹlẹ̀ káàkiri, ọ̀pọ̀lọpọ̀ wọn ló ń sọ ẹ̀mí wọn nù látàrí wípé wọn ò tètè rí èèyàn tí yóò dóòlà ẹ̀mí wọn. Àwọn ọ̀nà tó jì, pàápàá jùlọ àwọn tó ń lọ́nà Yíbò láti Benin sí Delta, gbogbo àwọn ọ̀nà yẹn pátápátá ẹ̀ lè báyàn ẹ̀. Àwọn ọlọ́pàá tó bá wà lójú òpópónà gan, ìwé ọkọ̀ ló ń yẹ̀ wò. Àní ẹ fún wa ní àwọn rescue team kan máa wà ńbẹ̀. Kódà kó jẹ́ àwọn agbésùmọ̀mí ló fẹ́ dáni lọ́nà, kò sẹ́ni tí ó yọjú sí wọn. Kódà kó jẹ́ èèyàn ló fa ìgbòkègbodò ọkọ̀ ṣẹlẹ̀ àbí ìjàmbá ọkọ̀ ṣẹlẹ̀ ńbẹ̀, kò sẹ́ni tí ó lè ràn wọ́n lọ́wọ́. Igbó lọ́tún, igbó lósì ni. Ẹ̀yin ìjọba, ẹ jọ̀ọ́, ẹ gbìyànjú láti bá wa mójútó. Bóyá kí gbogbo àwọn gómìnà ìpínlẹ̀ tá a ní lórílẹ̀‐èdè Nàìjíríà, bóyá táwọn náà bá wò ó, torí tá a bá ní a fi dá federal, ó lè rí bákan. Tó bá jẹ́ federal ni ó ṣe àbí state ni ó ṣe, ẹ jọ̀ọ́, ẹ tètè bá wa mójútó. Ẹgbẹ́ ìyẹ̀wò náà lè tó tẹ́ ní láǹfààní àti máa gbọ́ tẹ̀síwò nìkan ní Adéamọye TV and Radio. Ẹ wò, tí mo bá lọ, tí mo bá dé, àlàǹfààní láti gbé àlejò wa wọlé. Ẹjá kàn ṣẹ́ka ìpolówó ọjà wa lákọ̀ọ́kọ́ náà. Ẹ kú kalẹ̀ ní gbogbo tẹ̀ tí ń gbọ́ wa, tẹ̀ sí ń wò wá.
Gbogbo aláfẹ́ tó gba yìí tó fẹ́ wọṣọ yìí ló ń kọjá lọ sí House of Ziana. Ziana, the name I know, quality materials and Ziana Lekki wears, clothing, designer bags lóríṣiríṣi, àwọn ìtẹ̀lẹ̀ bàtà tó jiná tí wọ́n fa wọ̀ ríjì kájọ́ tó ń ka wákàtí ọjọ́, designer sunglasses and perfumes pẹ̀lú àwọn gbogbo nǹkan bá fẹ́ lò gbà. Mo débẹ̀, ojú mi ń ṣe èmi ni ó rà, èmi ni ó mú. Gbogbo ẹ̀yin mùsùlùmí ẹlẹ́sìn gbọ́n pa fashion tẹ wá nílò jàlábíà, hijab àti àbáyà lóríṣiríṣi, House of Ziana lẹ́ ò ti rí gbogbo ẹ̀ rà. House of Ziana wà ní 52 ọlọ́jà Saint Redeemed Church, Pay Parish, Ọlọ́runṣògo, Abẹ́òkúta. Lórí Instagram, House of Ziana, 0165688618. Ilé ìtajà tá a ti ń tojúlówó aṣọ àti nǹkan aṣaralóge tí ń gbé nìyí.
Thousands have been disappointed severally in their bid to seek greener pasture abroad. To those quack in the traveling agent science, that is not our case at Tausaf Travels and Tours. We have in-depth details on how to successfully, without stress, help you process and secure your visa in the world. Do you want permanent residential visa, visiting and tourism visa, student visa to places like Europe, America, Asia, Africa? It's no big deal to us at Tausaf Travels and Tour. Our years of experience speaks volume for us. Let's process and secure visa for you to UK, USA, and Canada within a twinkle of an eye. We offer Hajj and Umrah services to our Muslim faithfuls. What are you waiting for? Consult at number 9, Tausaf Central Mosque, Sholanke Street, behind Laroy Hotel, Abiola Way, Abeokuta. 0802 733 0900 or 0806 578 40. Wasting money. Pay for peace of mind. Talk to Tausaf Travels and Tour.
Ọ̀dọ̀ yín o là ń bọ̀ wá ṣe gbọ́, àgbà ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún, ọ̀jẹ̀lú ń pọ̀ sí i, olótìtọ́ ṣọ̀wọ́n o. Kìlọ̀kìlọ̀, ẹ lọ́ọ́ bá wa kìlọ̀ fún wọn yé o, àmọ́ ti sọ̀rọ̀ sọ̀rọ̀ àdòpònú ajá tí ń gbó máa fẹ́fẹ́ mo ṣe bá di tí ni wọ́n o, ọmọ àfẹ́gbè ṣaṣọ. Kìlọ̀kìlọ̀, ẹ lọ́ọ́ bá wọn sọ̀rọ̀, àyèyè kìlọ̀kìlọ̀, ẹ bá wa bá wọn sọ̀rọ̀ o. Mo ṣe bẹ́ẹ̀ ilẹ̀ ní ilẹ̀ òní lè gbòṣìkà o ẹlẹ́.
Ìkànnì Àlìyámọ̀yé TV and Radio náà láǹfààní tẹ́tí ńláǹfààní àti máa bọ̀ wá kedere lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Gẹ́gẹ́ bí mo ṣe sọ ṣáájú lẹ́ẹ̀kan wípé ohun tí a fẹ́ gbéyẹ̀wò lórí ètò lónìí ó ní ṣe pẹ̀lú ètò àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà, tá a sì fẹ́ gbéyẹ̀wò àwọn ìpèníjà tó ń dojúkọ àwọn ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà àti wípé àwọn ọ̀nà wo náà ni àwọn ọ̀dọ́ lè gbà láti lè mú kórílẹ̀‐èdè yìí kó túbọ̀ gòkè ẹ̀sìn mìíràn ṣe dáadáa. A sì tún láǹfààní àti bójú wo ìṣèjọba tó wà lóde yìí, báwo gan-an ló ṣe rí àwọn ọ̀dọ́ alágbára sí. Ẹ wo, mi ò dìgbà ní àfín kì í wọjà ká máa mú àlejò mi lónìí. Ẹ̀yin náà ti ń láǹfààní àti wò wọ́n, wọ́n jó òyìnbó àbí? Ẹ dákun, bá mi kí àwọn ará ilé.
Ẹ kúrọ̀lẹ́ o, gbogbo yín tẹ̀ ń gbọ́ wa, ẹ ṣe tí tẹ fi ń gbọ́ wa ò ní di.
Àmín. Ẹ sọ orúkọ yín náà lẹ́kùnrẹ́rẹ́ àti àwọn ipò tẹ́ ti dì mú.
Orúkọ mi ni Olúfẹ́mi Báṣọ̀run. Mo jẹ́ ọ̀dọ́ ọmọ ìlú wa níbí báyìí náà. Mo ti di àwọn ipò kọ̀ọ̀kan mú látara pé a kó àwọn ọ̀dọ́ jọ tí a dẹ̀ darí wọn díẹ̀, tí a tún ní àǹfààní láti tún di àwọn ipò kọ̀ọ̀kan mú látara pé àwọn tí wọ́n jù wá lọ, tí wọ́n ti kúrò nínú àwọn tá a máa pè ní ọ̀dọ́, tí wọ́n ti di àgbàlagbà, tí wọ́n dẹ̀ sì wò wá, tí wọ́n rí pé a ṣì ní ipá díẹ̀ láti kó nínú bí ọ̀rọ̀ ètò àwọn ọ̀dọ́ ṣe ń lọ, tí wọ́n dẹ̀ fi wá jẹ oyè kan àbí méjì níbí báyìí náà jẹ́ àwọn nǹkan tí mo ti ṣe sẹ́yìn náà.
Ẹ ṣe púpọ̀. Ẹ rí i pé bí wọ́n ṣe ń mú Yorùbá yẹn wá, ó ti ń yé yín dáadáa. Aláfíbọ̀ náà la fi ṣe lórí ètò lónìí ẹ, pàápàá jùlọ torí àwọn èèyàn wa náà tó ń láǹfààní àti wò wá lókè òkun. Ẹ á gbìyànjú àti kó méjèèjì papọ̀ gẹ́gẹ́ bí wọ́n ṣe ṣe ìfáàrà wọn wípé àwọn ti láǹfààní láti jẹ́ àmójútó àwọn ọ̀dọ́ ní oríṣiríṣi ẹ̀ka, ní ìtútùmọ̀ sí wípé a kì í mọ ìyá ọ̀ṣọ́ ju ọ̀ṣọ́ lọ. Ọ̀ṣọ́ dúró oṣù 9 nù ìyá ẹ̀ àti ọdún 3 lẹ́yìn ìyá ẹ̀, tó túmọ̀ sí wípé ọ̀ṣọ́ rínú òròdì dáadáa. Comrade Moshood, ẹ káàbọ̀ sí orí ètò lónìí. Kí ló ń tẹ̀lé sọ tá a bá ń sọ nípa ọ̀dọ́? Àwọn wo la lè kà kún ọ̀dọ́ náà? Ìdí tí mo ṣe béèrè béèrè yìí lélẹ́yìí, ẹlòmíì sì lè tó, ó lè ti pé 50 ọdún kó lọ́dọ̀ sí lòun. Àwọn wo gan la lè pè ní ọ̀dọ́ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣeun. Tá a bá wo definition United Nations, definition wọn sọ pé ẹni tá a bá máa pè ní ọ̀dọ́, ẹni tó ti pé 18 sí 40, pé téèyàn bá ti wọ 40, kò sí lára àwọn tá a lè Pé ńgbà téèyàn ti wọ 18, ó ti di ọ̀dọ́.
tá a lè pè ní ọ̀dọ́ mọ́.
Tó bá ti di 39, ọ̀dọ́ ṣì ni. Ṣùgbọ́n ọjọ́ tó bá ti pé 40, ó ti kúrò lára.
Ṣùgbọ́n àwọn tó ju 40 lọ tó ṣì ń pera wọn lọ́dọ̀ báyìí, àbí?
Ẹ ọ pera wọn lọ́dọ̀, ìyẹn ò wá túmọ̀ sí pé ọ̀dọ́ ni wọ́n ń tòótọ́.
Látàrí pé àwọn agbára yẹn lè máa fi taratara sí mọ́. Ẹ wá jẹ́ ká wá lọ bí tá a fẹ́ gbéyẹ̀wò gangan lórí ètò. Lálàkọ́kọ́, ẹ̀yin gẹ́gẹ́ bí ọ̀dọ́ tẹ̀lẹ̀ tún súnmọ́ àwọn ọ̀dọ́ dáadáa, lára àwọn challenges wa, àbáwọn ìpèníjà wo lẹ rò wípé àwọn ọ̀dọ́ ń kojú lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣe rí, àwọn kinní yìí pọ̀, ṣùgbọ́n a máa máa mú wọn lẹ́yọ.
Ẹ jẹ́ ká máa mú wọn lẹ́yọ kọ̀ọ̀kan.
Tí a bá tiẹ̀ kọ́kọ́ wò láti bẹ̀rẹ̀, tá a bá wò pé ohun táwọn olóyìnbó ń pè ní opportunity, Àǹfààní ń pé kéèyàn mọ nǹkan ṣe, kó wá máa wá àǹfààní àti ṣe.
Àǹfààní. Tó ń wábi tó ti fẹ́ ṣe é.
Kò ń ṣe pé ó ń ṣọ̀lẹ o, ó mọ̀ ọ́ ṣe o.
Ó mọ̀ ọ́ ṣe.
Ó kọ́ṣẹ́ o àbí ó kàwé ẹ̀ o, ó mọ̀ ọ́ ṣe, ṣùgbọ́n àyè àti ṣe pé ẹ fún mi láǹfààní láti ṣe àwọn nǹkan tí máa nílò rèé láti ṣe.
Táwọn èèyàn fi mọ̀ pé mọ̀ ọ́ ṣe.
Táwọn kinní yẹn bá ti wà, mo máa ṣe. Mi ń ṣọ̀lẹ, mo fẹ́ ṣiṣẹ́. Ṣùgbọ́n nígbà téèyàn bá kàwé náà, tá a bá wò dáadáa, lẹ́yìn tó ṣàgùnbánirọ̀, ó jáde, ọdún kan wà nílé, ọdún 2, òun ṣe pé ó ń sùn, ó ń jí o, bẹ́ẹ̀ náà ló ń apply níbí, ó ń ṣe online application, ó ń lọ fún interview, ó ń ṣe gbogbo ẹ̀, á pè ẹ́ lénìí, á pè ẹ́ lọ́la. Nígbà tí ilé iṣẹ́ kan bá ní àwọn fẹ́ èèyàn mẹ́ta tó máa ṣiṣẹ́ lọ́dọ̀ wọn, pé àwọn fẹ́ gbà èèyàn mẹ́ta, wọ́n kọ application síta pé ẹ̀yin tẹ́ ṣe accounting yẹn ní school, a need mẹ́ta, ẹ kọ application kẹ́ máa bọ̀. Wọ́n á máa rí 1,000 applications, 2,000 applications. Bẹ́ẹ̀ náà èèyàn mẹ́ta ni wọ́n fẹ́ mú. Ibo ló ti fẹ́ bẹ̀rẹ̀? Àwọn mẹ́ta ni a need, àti rí application 2,000. Ẹni tó bá tiẹ̀ wá máa yẹ gbogbo application yẹn wò lẹ́yọ kọ̀ọ̀kan kó tó dórí 2,000, Á ti sú òun náà.
Yóò ti sú.
Bẹ́ẹ̀ náà àwọn 2,000 yìí, ṣe rí pé ọ̀lẹ kọ́ ló ń ṣe wọ́n, àwọn náà fẹ́ ṣiṣẹ́.
Wọ́n fẹ́ ṣe, ṣùgbọ́n kò sáàyè.
Kò sáàyè, kò sí ààyè. Bẹ́ẹ̀ náà lọ́dẹ̀ máa máa wò pé mo kàwé, mo kọ́ iṣẹ́, mo mọ kíní yìí ṣe, ṣùgbọ́n ààyè àti àǹfààní àti ṣe ò sí. Táwọn nǹkan báyìí bá dẹ̀ ń ṣẹlẹ̀, ìgbà wo ni ọ̀dọ́ wa ni máa rò pé ṣọ́nà ìmíì wà tí mo lè gbé gbà? Nígbà tí mo kọlẹ̀kùn tó yẹ kí n kàn, tí mo kàn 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 tọ́nà òṣì, tó bá wò pé ó dà pé window kan wà tí mo lè fò wọlé. Ṣé wá rí pé ibẹ̀ láti máa rò pé tílẹ̀kùn ò bá ṣí,
Ó bá jójú fèrèsé ní nǹkan kúkú gba bẹ̀ wọlé.
So lára àwọn nǹkan tí Bẹ́ẹ̀ nílùú wa.
ọ̀dọ́ ń kojú nìyẹn. Lẹ́yìn ẹ̀ ńkọ́?
Kí n tó sọ èkejì, màá sọ náà pé kò wá ṣe pé bóyá àwa náà ò ní fault tàwa náà o.
Àwọn kùdìẹ̀kudiẹ tó wà lọ́dọ̀ ọ̀dọ́.
Táwa náà ń ṣe o, ó wà láti ọ̀dọ̀ wa náà. Lọ́la pé ẹ̀rí ọ̀dọ́ ìmí kò fẹ́ bẹ̀rẹ̀ láti ìbẹ̀rẹ̀. Bí kò sùn kó jí kí 5 million sáré wọlé.
Kówó dẹ̀ dé.
Kò fẹ́ mọ̀ pé kinní báyìí ni o, kó ṣáà sùn kó jí, kán pè é pé à ó ti wọlé o, 10 million, 50 million, kó gbé. Bẹ́ẹ̀ náà a dẹ̀ tún ráwọn míì náà, ọ̀lẹ ló ń ṣe wọ́n. Ṣùgbọ́n tá a bá wo àwọn tí ọ̀lẹ ń ṣe, wọn ò pọ̀ tó àwọn tí wọ́n fẹ́ ṣiṣẹ́ gangan gangan gangan. Tọ́rọ̀ mi ń yé. Bẹ́ẹ̀ náà tá a bá tún wá wo àwọn nǹkan tí ọ̀dọ́ tún dojúkọ nílùú wa, a rí pé economic opportunity,
Lẹ́ka tí ètò ọrọ̀ ajé.
Bẹ́ẹ̀ ni.
Kò sí àǹfààní.
Ní pé ó dáa, mo fẹ́ ṣe irú nǹkan báyìí, mo ní ọpọlọ àti ṣe nǹkan báyìí. Tán bá fi mí sílẹ̀, tán fún mi ní nǹkan báyìí báyìí, mo lè ṣe nǹkan báyìí báyìí. Mo lè ṣe iṣẹ́ àgbẹ̀, mo lè dáko. Ṣùgbọ́n mo fẹ́ dá oko ẹ̀gẹ́. Ilẹ̀ kékeré tí mo rí tí mo ní mo fẹ́ máa yá lò, owó tí wọ́n pè, mi ò ní. Mo ní kí n lọ sí Bank of Agriculture, mo ní kí n yá owó kékeré tí màá fi bẹ̀rẹ̀. Ìgbà tí mo dé bẹ̀, interest tí báǹkì ní àwọn máa gbà ó pọ̀ ju èrè tí mo fẹ́ rí lọ. Báwo mo yẹ wá fẹ́ san ojú owó? Báwo mo yẹ fẹ́ san interest padà?
Báwo mo ti ṣe wá ká má tiẹ̀ wá sọ èrè.
Tí mo wá ṣiṣẹ́, Báwo lèmi náà yẹ fẹ́ rí nǹkan kékeré mo lọ sílé?
ká má wá sọ èrè tèmi.
Tá bá wọn àwọn kinní yìí díẹ̀ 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 díẹ̀, ó ti mú ìfàsẹ́yìn wá fáwọn ọ̀dọ́ Lórílẹ̀‐èdè Nàìjíríà.
lórílẹ̀‐èdè Nàìjíríà.
A fẹ́ ṣe, ó ń wù wá ká ṣe, Ṣùgbọ́n àwọn nǹkan míì wà tá a máa nílò tí ó sì.
láti ṣe.
Àwọn nǹkan míì tó dẹ̀ wà tá a lè lò, èrò ti pọ̀ jù lórí ẹ̀. Tá a bá ní kí gbogbo wa tò ká máa mú lẹ́yọ kọ̀ọ̀kan kó tó kan,
Kò lè kárí.
Kò lè kárí. Ṣé wàá rí pé àwọn nǹkan báyìí ó máa ń mú ọ̀dọ́ fẹ́ máa wò ó pé ṣé kóun ti máa fi gbogbo iṣan sí, máa fi agbára sí, ń pé ṣó máa mú nǹkan gidi jáde. Lẹ́lòmíì fi ń wò pé ẹ jẹ́ kí n wá Ẹ jẹ́ kí n dọ́gbọ́n sí i.
kúkú dọ́gbọ́n sí i.
Ẹ jẹ́ kí n wá.
Nǹkan pé Moshood, ẹ mọ̀ bínú pé mo dá ẹni tó sì máa padà sórí ẹ̀. Amúláǹfààní àti wà ní àpéjọpọ̀ kan tí ẹni tó ti fìgbà kan jẹ́ ààrẹ orílẹ̀-èdè Nàìjíríà, Olóyè Olúṣẹ́gun Ọbásanjọ́, wọ́n wà níbẹ̀. Wọ́n ní ní àsìkò táwọn sì jẹ́ ọ̀dọ́, wọ́n ní àwọn àǹfààní pọ̀ ṣùgbọ́n kò sí èrò. There are opportunities but personnel ò tó. Pé ìdí nìyẹn tó yẹ pé báwọn bá ti ń ṣe tán, wọ́n mọ̀ pé àwọn ní pé bolo ti fẹ́ ṣiṣẹ́, bolo ti fẹ́ ṣe pé ṣẹ́ púpọ̀. Ṣùgbọ́n láyé ìsìn, facility pọ̀, opportunities pọ̀, àbí opportunities pọ̀, èrò náà tún wá pọ̀ ni ò jẹ́ kó ká wa. Kí ló ń tẹ́ rí sọ sílẹ̀?
Ẹ ṣe rí wọn, òótọ́ ni bàbá sọ. Ẹ gbogbo nǹkan tí bàbá sọ òótọ́ ni. Tá a bá wo ìgbà yẹn náà, àwọn mélòó náà ni àwọn tí bàbá sọ yìí náà, àwọn tí wọ́n kàwé wọn, àwọn mélòó ni wọ́n gbà yẹn?
tó kàwé,
Ìgbà tí bàbá ń sọ yìí, bí yunifásitì márùn, fásitì márùn la ní ní gbogbo Nàìjíríà.
péré
Àwọn márùn yẹn: Ọbáfẹ́mi Awólọ́wọ̀ University, University of Ibadan, Lagos State, University of Lagos, ó di mẹ́ta ta ní nípìnlẹ̀ ní ní South West níbí.
nílẹ̀ South West wa.
Àwa ní University of Nigeria tó wà ní Enugu, a ní Ahmadu Bello University. Márùn. Tá a bá wo àwọn tí wọ́n graduate nínú àwọn school márùn yẹn lọ́dọọdún nígbà yẹn, bóyá bí gbogbo àwọn tó wà ní department school kan
kan ṣoṣo.
Mi ní gbogbo àwọn tó wà ní school tó wà ní department Ẹyọ kan.
tó wà ní department ẹyọ kan ṣoṣo.
Bẹ́ẹ̀ náà school dẹ̀ ń jáde lójoojúmọ́. Private school, university ta ní private university nìkan ní Nàìjíríà, wọ́n á ti lé ní 70 private nìkan àti
Kódà kò pẹ́ Muhammadu Buhari tún sì tún buwọ́ lu bí 10 kan ní.
Gbogbo ìpínlẹ̀ ní ìlú nsìn ti ní federal university, ti ní federal polytechnic, ti ní Federal College of Education. Bẹ́ẹ̀ náà ní ìpínlẹ̀ fúnra rẹ̀, òun náà ní university tiẹ̀, ó ní gbogbo ẹ̀.
náà tún ní state
So ṣe wá rí pé èrò ti pọ̀. Nǹkan rice cup kan, kóńgò kan tá à ń sè tó ń tó àwa mẹ́ta jẹ àti pé 10 nísìn, ṣó máa tó wa jẹ? Ṣó yé yín? Ibi tí àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn ti ń ṣẹlẹ̀ nìyẹn pé nígbà yẹn, tá a bá wò wọ́n, àwọn mélòó ló ń jáde?
Àwọn mélòó gan ló wà?
Mélòó ló wà ńbẹ̀ nígbà tí wọ́n máa ní wọ́n jẹun, wọ́n rẹ̀ tí wọ́n ní wọ́n protest nígbà yẹn pé wọ́n fi 50 kọ́bọ̀ jẹun láàárọ̀, 50 kọ́bọ̀ jẹun lọ́sàn-án, 50 kọ́bọ̀ jẹun nírọ̀lẹ́ ní àwọn student tó jẹ́ pé tó bá ti sanwó school, wọ́n máa fún wọn ticket yẹn láti lọ fi jẹun lẹ́ẹ̀mẹ́ta lójúmọ́. Ṣé 50 kọ́bọ̀ ọ̀hún sì dábàá ní a fẹ́ jẹun nísìnyí, ta ní fi oúnjẹ 50 Ẹ̀hẹ́, ṣé wàá rí pé gbogbo kinní yẹn à ń pọ̀ sí i, bẹ́ẹ̀ náà ni àwọn àǹfààní àti ṣe àwọn iṣẹ́ yìí ó ń kéré sí i torí èrò ti pọ̀.
Kí tiẹ̀ ní value ẹ̀ báyìí. Èrò ti pọ̀ jù.
Àwa tá à ń kàwé sí a ti pọ̀. Bẹ́ẹ̀ bá lọ NYSC, state kan lè ní 3,000 corps members. Ẹ̀yin ẹ wo 3,000 by 36 states, kẹ wá mú FCT Abuja mọ́. Bẹ́ẹ̀ náà ẹ̀ẹ̀mẹ́ta la máa ń ṣe lọ́dọọdún. A máa ní batch A, A ní batch B,
Batch B, á tún ní C. Gbogbo wọn náà ló sì fẹ́ ṣiṣẹ́. Ẹ jẹ́ bọ́rọ̀ yẹn ṣe ń wá yẹn, ẹ jẹ́ ká mọ̀ tẹ̀lé. Wọ́n ní bàbá ṣe sọ̀kò, bàbá ṣe rẹ́yẹ náà la ṣe ń sọ̀kò ẹ̀. Ẹ níbi tí àgùnbánirọ̀ tẹ̀sán tán yìí, lójú ìwòye àwọn kan, àwọn kan wò pé lórílẹ̀‐èdè Nàìjíríà pé àgùnbánirọ̀ yìí, ète tí wọ́n fi pilẹ̀ gan-an wípé kò fẹ́ẹ̀ sí mọ́. Torí mo aláǹfààní àti gbé ọ̀dọ́ kan wá sórí ètò ń kó pẹ́ kó pẹ́ ìyẹn, arákùnrin yìí sọ fún wa wípé yóò tẹ́ òun lọ́rùn kí ìjọba kó gbogbo owó yìí, 12 months tóun fẹ́ lò ń bẹ̀, 33,000 tó ń fún wọn sí yẹn, oṣù 12 yẹn, calculate gbogbo 33,000 yẹn, ẹ kó fún òun, ń pé yóò tún dí unemployment kù lórílẹ̀‐èdè Nàìjíríà, pé tó bá kó fóun, tó bá wá wù òun o, òun ó lọ fi ṣe ohun tó bá ẹ bó bá dé, òun fẹ́ fi jayé ni, òun fẹ́ fi dá business, pé òun ó ṣe é, ń pé so òun ò fi ta. And there are some youths náà tó jẹ́ wípé àwọn náà ń sọ ilé wípé ó pè àwọn kí ìjọba kó gbogbo owó yìí, adventure nìkan náà ló wà nínú ẹ̀. Torí pé mẹ́nu bọ̀rọ̀ àgùnbánirọ̀ ló jẹ́ kí n sọ bẹ́ẹ̀ pé what, kí ni stand tẹ̀yìn náà lórí eléyìí? Ṣé ẹ̀ máa wò wípé ètè tá a fi dálẹ̀ kò fi bẹ́ẹ̀ ṣe tó bá ń kó oníkálukú fún oníkálukú, ṣé ò fẹ́ rọrùn, ṣé ò tún ní jẹ́ kí ní àwọn ọ̀dọ́ kó tún yàtọ̀?
Ẹ ṣeun. Ṣé rí ohun tẹ́ bí mí sìn, ó ti jẹ́ àwọn nǹkan tí èmi náà ti bá àwọn ọ̀rẹ́ mi nígbà tá a bá jọ jókòó, tá a ti sọ, tá a ti gbé yẹ̀wò, tá a ti wò sọ́tún, tá a ti wò sósì. Ṣùgbọ́n nǹkan tí a bá fi òfin ṣe ìpìlẹ̀, tá a bá máa túká, òfin náà Ká fi túká.
náà la fi túká.
A gbọ́dọ̀ fi òfin ṣẹ̀dá nǹkan ká wá sọ pé dànù bẹ́ẹ̀ yẹn.
A dà
Ohun tí ọ̀rọ̀ àgùnbánirọ̀ fi jẹ ní ìgbà tí a ja ìjà Biafra tó ń gbà yẹn, tó di pé àwọn eléyìí wòra wọn pé Yorùbá làwa o, àwọn eléyìí wòra wọn Àwọn yẹn wò pé Haúsá làwa o, ẹ̀yin Yorùbá lọ́ọ̀kan bẹ́ẹ̀ yẹn, ọ̀rọ̀ yín ò kàn mí o, ẹ̀yin náà ẹ má dá sí ti tèmi o.
Oníkálukú pín lọ́tọ̀ọ̀tọ̀ tá a dá dúró. Tèmi náà.
Ìgbò náà sọ pé ẹ ti bá wa jà o, ọ̀rọ̀ yín ò kàn wá o, ẹ̀kọ́ oníkálukú rẹ̀ máa ṣe tiẹ̀.
Oníkálukú wà láyé ara ẹ̀.
La bá wò pé tá a bá ń ba lọ bẹ́ẹ̀ yẹn, kò ní sí àjọṣepọ̀. Tí ó bá dẹ̀ ti sí àjọṣepọ̀, nǹkan ò ní lọ bó yẹ kó lọ. Nígbà tó ọmọ Yorùbá ò bá lè wo ọmọ Ìgbò pé ó rẹwà lọ́mọ, ṣé mo lè fẹ́ ẹ? Kọ́kùn ẹ̀ dẹ̀ balẹ̀ pé ọmọ Nàìjíríà gbogbo wa, ká dẹ̀ fẹ́ra wa.
Pàkújọ wà náà ní ọmọ ìlú kan náà ni wá.
Ní pé ọmọ Ìgbò dá ilé iṣẹ́ lẹ̀, ó fẹ́ gbàyàn pé à, ọmọ Yorùbá, ìwọ ló lè ṣe kíní yìí tí mo fẹ́ ní ilé iṣẹ́ mi ò wá ṣe, tí ò ní wò ó pé ìbẹ̀rù Yorùbá ní ẹ́, ò lè lọ ṣe nǹkan tí ò dáa fún mi. Ṣó yé yín? Ní pé kí gbogbo wa jọ wà náà ló dáa, lọ́ bá wọn pò dáa. Tá a bá máa ṣe, ẹ jẹ́ ká ṣe nǹkan tá a máa pè ní àgùnbánirọ̀. Bí mo yẹ jẹ́ ọmọ Ogun State, tí mo kàwé lógùn State, tí wọ́n wá sọ mí sí Kwara State kọ́ ní kí n lọ ṣe àgùnbánirọ̀. Tí n bá débẹ̀, àwọn àṣà wa láti Ogun State máa gbé lọ síbẹ̀, máa fi kọ́ àwọn tí wọ́n wà níbẹ̀.
Tó bá tún wà ńbẹ̀.
Tèmi náà bá wá ṣe àgùnbánirọ̀ Àwọn títí wọn náà tèmi náà ti kọ́.
Ẹ tún rí wà tiwọn náà.
Nígbà tí n bá padà wá, èmi náà á wá mú, màá sọ fún àwọn tí àjọ wà pé à, níbẹ̀ yẹn o, bá a ṣe ń ṣe rèé o, bá a ṣe ń ṣe rèé o.
Wálé.
Ṣé mọ̀ pé tẹ bá wà lọ́ọ̀kan nìkan tí ẹ̀ dé gbérí, báwa ṣe ń ṣe ò ní yé yín.
Kò lè yé wa.
Ẹ̀ ní mọ̀. Bẹ́ẹ̀ nìkan bá dẹ̀ wá bá yín tó parọ́ fún yín pé bá yín ń ṣe rèé, bóyá ẹ máa gbà pé Bọ́ngbà tẹ bá ti débẹ̀, tẹ ìgàn rí fúnra ara yín bí tẹ tiẹ̀ bí ọdún kan, bẹ́ẹ̀ nìkan bá wá tó wá parọ́ pé báyìí, ẹ lè sọ pé irọ́ o, À, rárá o, mo débẹ̀ o, kò rí bẹ́ẹ̀ o.
Èmi ó gbà, àbí nígbà tẹ́yìn òkúkú débẹ̀. Mo débẹ̀.
Àwọn bí àwọn yẹn, wọ́n fàyàn mọ́ra o, wọ́n tọ́jú èèyàn, wọ́n ṣèyàn lálejò, wọ́n ṣèyàn bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé bóyá ká wá kó gbogbo owó yẹn.
Ẹ kúkú kọ fún àbí 33 times 12.
Nígbà tí àwa ṣe àgùnbánirọ̀, 19,800 òun ni àwa ń gbà. Ṣùgbọ́n tá a bá mú 19,800 yẹn tí a wò pé à, fún ọdún kan kẹ́kọ̀ọ́ kó lé mi lọ́wọ́, Màá mọ Màá fi ṣe.
gbogbo ẹ̀ àbí? N tí màá fi ṣe.
Gbogbo wa la wò bẹ́ẹ̀ nígbà tá a bá ṣẹ́ owó yẹn pé ah, owó ló tó yìí, Owó ló jọjú, ló pọ̀ tó yìí, eléyìí á rí nǹkan fi ṣe.
Ó jọjú.
Ní bá ní ẹja ni mo fẹ́ máa sìn, tí bá kówó ilé ìtìlẹ̀ láàárín ọdún kan, màá rí èrè.
sórí ẹ̀,
Tí bá ní iṣẹ́ àgbẹ̀ mo fẹ́ ṣe, tí bá ní mo fẹ́ ṣe business, tí bá ní mo fẹ́ ṣe ilé, mo fẹ́ ṣe yẹn, màá rí ṣe. Ṣùgbọ́n a kò lè dédé sọ pé a ṣe mọ́ nígbà tó jẹ́ pé òfin ló mú wa.
Ṣùgbọ́n lójú ìwòye tí yín, tí ìjọba bá lè ṣiṣẹ́ nǹkan àbá tó dáa ni, nígbà kan kó owó fún oníkálukú kó máa bá, torí pé ọ̀pọ̀lọpọ̀ tó ń ṣàgùnbánirọ̀ nísìnyí náà kì í ṣe látàrí wípé mo fẹ́ mọ̀ wá ibi tí mo lọ.
Àbá tó dáa. Bẹ́ẹ̀.
Èmi ń sìn, wọ́n gbé mi lọ sí Anambra nígbà ọdún kan pé bàbá mi pè mí pé kí ló ní ṣe ní onílùú wọn padà. Owó yẹn ló wà lọ́kàn ọ̀pọ̀lọpọ̀. A kàn sáré yà sí apá abẹ́yẹn ni. Yàtọ̀ sáwọn eléyìí, ẹ jẹ́ á tún wá wò ó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ó ṣe jẹ́ wípé gbogbo nǹkan kò kí ń sé lẹ́yìn alábàáwọn àwọn ọ̀dọ́. Tẹ́ bá gbọ́ wípé àwọn agbésùmọ̀mí, àwọn kan ń hùwà tí ò dáa, àwọn ẹ̀kẹ́ sọ̀rọ̀ nípa cybercrime, oríṣi ẹ̀, gbogbo àwọn ìwà tó jẹ́ wípé kò fẹ́ẹ̀ tọ́ ká bá àwọn ọmọlúwàbí ń bẹ̀, a máa ń bá àwọn ọ̀dọ́ ń díẹ̀ gan. Kí ni nǹkan tó fà á tó fi jẹ́ wípé àwọn ọ̀dọ́ gan ló tiẹ̀? Torí mo wo fọ́nrán kan nípa tàwọn bandits lẹ́nu ọjọ́ mẹ́ta, gbogbo àwọn tó wọ́ tí a rí ń wò ń bẹ̀, ọ̀dọ́ ni gbogbo wọn. Ẹnìkan torí 20 ọdún, torí àbí torí orí ₦20,000, ó ta ọ̀rẹ́. Oríṣiríṣi àwọn nǹkan là ń gbọ́. Kí ni nǹkan tẹ̀ rò pó fà á?
Nígbà téèyàn bá jẹ́ ọ̀dọ́, ìgbà yẹn ni egungun máa ń wà láti ṣe àwọn nǹkan kan. Ìgbà yẹn ni èèyàn máa ń rò pé báwo ni ọjọ́ ọ̀la mi ṣe fẹ́ rí, tí n bá ṣe nísìnyí, ìgbà wo ni mo fẹ́ ṣe? Tẹ bá rí pé bóyá wọ́n fa sùúrùtù ń bí, wọ́n jà ń bí, wọ́n fa wàhálà, àwọn ọ̀dọ́ lẹ máa bá ń bẹ̀. Bọ́n bá ní à ń dìbò lọ́wọ́ o, wọ́n dé o, wọ́n ti dé, wọ́n yìnbọn gbogbo wa sá lọ, àwọn ọ̀dọ́ lẹ máa bá ń bẹ̀.
Ọ̀dọ́ náà ni.
Bẹ́ẹ̀ bá ní àwọn hùwà kan tí ò dáa o, wọ́n láwọn kan ń ṣe, wọ́n ń jíyàn gbé o, wọ́n ń ṣe báyìí, ọ̀dọ́ lẹ máa rí tí wọ́n pọ̀ jù ń bẹ̀. Ìdí ni pé ní àsìkò téèyàn sì ń ṣe ọ̀dọ́ lọ́wọ́, àwọn agbára kan wà tí a lè fi ṣe àwọn nǹkan. Àwọn ìrònú kan náà dẹ̀ wà tí a máa máa wò ó pé tí n bá ṣe kò sí nǹkan kan. Ṣùgbọ́n téèyàn bá ti dàgbà dé level kan, àwọn ìwà kan wà tí ò ní fẹ́ máa wò látara pé a máa wò pé mi ò ṣe
Ọmọdé wọn.
Ṣùgbọ́n ọ̀dọ́ sì máa wò pé kí ló wà bẹ́ẹ̀.
Ẹ ṣé kìí ṣe wípé ibi tórílẹ̀-èdè yìí doríkọ náà ló sún àwọn ọ̀dọ́ débẹ̀?
Tá bá ní orílẹ̀-èdè ló sún àwọn ọ̀dọ́ débẹ̀, àwọn ọ̀dọ́ tí orílẹ̀-èdè sún débẹ̀ náà tí wọ́n wá wùwà yẹn ńkọ́? Kì í ṣe gbogbo wa náà, kì í ṣe gbogbo èèyàn. Àwọn tí wọ́n débi ta ti ń dìbò tó fẹ́ jíbò gbé tán jẹ́ ọ̀dọ́, ṣebí ọ̀dọ́ náà ló dúró pé ẹ̀ ní gbé lọ, à ní gbà. Àbí wọ́n bá ní àwọn ọ̀dọ́ kan wá jalè níbì kan, wá ṣe bákan, ṣe báwọn ọ̀dọ́ náà ló tún máa lé wọn mú? Àbí
Gbogbo nǹkan tó ṣẹ̀ ń ṣẹlẹ̀, gbogbo ọ̀dọ́ náà ló kún ṣẹlẹ̀ sí.
Gbogbo wa náà ni. Ṣùgbọ́n èèyàn ló máa wò pé ọmọlúwàbí ni mí, wọn ò gbọ́dọ̀ ká mi mọ́ ìdí nǹkan báyìí. Irọ́, wọn ò gbọ́ báyìí rí nídìílé tèmi ti wá, kò gbọ́dọ̀ wá torí ti tèmi bẹ̀rẹ̀.
Tèmi kò bàjẹ́.
Wọn ò gbọ́dọ̀ bẹ̀rẹ̀ sí í sọ pé ńgbà tó ń bẹ̀rẹ̀ sí í jalè nídìílé yìí, lágbájá ló kọ́kọ́ bẹ̀rẹ̀.
Lágbájá ni.
À, irọ́, wọn ò gbọ́dọ̀ sọ. Ni àwa kan fi ń wò pé irọ́, má jẹ́ kí n ṣe. Ṣùgbọ́n pé bóyá orílẹ̀-èdè ló sún àwọn kan débẹ̀, àwọn tí wọ́n ti wò pé kò sí ọ̀nà àbáyọ míì. Kò ń ṣe gbogbo èèyàn náà ni ọ̀nà àbáyọ wà fún. Ṣùgbọ́n ẹlòmíì á kàn wò pé irú ìdílé tèmi ti wà.
Mi ò ẹ má jẹ́ n borúkọ ìdílé mi jẹ́.
Kí n lọ máa ṣiṣẹ́ kéékèèké yìí, kó máa mú ṣéńjì kéékèèké yìí wọlé, bí ò tiẹ̀ tó mi jẹun, tí ò tó mi ṣe àwọn nǹkan tó yẹ kí ẹgbẹ́ mi máa ṣe. Ṣùgbọ́n mo nígbàgbọ́ pé tí n bá bẹ̀rẹ̀ láti bí díẹ̀díẹ̀ tí bá ń mú lọ, á dodidi ọjọ́ kan.
Èmi náà Ẹ ṣe, ẹ jẹ́ ká máa wá lọ sáwọn nǹkan kan tí ìjọba ti ṣe fún àwọn ọ̀dọ́. Tẹ́ ẹ bá gbàgbé, nígbà ìjọba Goodluck Ebele Jonathan ní bíi 2012 wá sí 2015, àwọn ṣe ìdásílẹ̀ SURE-P láti fi ran àwọn ọ̀dọ́ lọ́wọ́. Ìgbà tí ìjọba Muhammadu Buhari tí wọ́n gorí àléfà, àwọn bẹ̀rẹ̀ N-Power tí wọ́n bẹ̀rẹ̀ láti ọdún, ó dàpọ̀ ọdún 2015 àbí 2016 ló bẹ̀rẹ̀. Tàdé wípé àwọn tó jẹ́ batch A alákọ̀ọ́kọ́ wọn lọ́dún 4, wọ́n dà wọ́n lẹ̀. Àwọn batch B lo ọdún 2, wọ́n dà wọ́n lẹ̀. Batch C lo láti batch C ló ti bẹ̀rẹ̀ ọdún kọ̀ọ̀kan. Kódà lọ́wọ́lọ́wọ́ báyìí, àjọ yìí ò lọ́rìn mọ́, kò lẹ́sẹ̀ ńlẹ̀ mọ́, torí wípé tí bá yẹn sọ, ẹlòmíì ò tiẹ̀ tí ì rówó ọdún tó kọjá gan gbà dìsìn. Ṣé gbogbo àwọn nǹkan tí ìjọba ń gbélẹ̀ yìí, ṣé ẹ lérò wípé òun gan ló lè tán ìṣòro àwọn ọ̀dọ́ lórí, àbí ẹni ẹ gbà síṣẹ́ fọ́dún 4 tẹ̀tún wà dálẹ̀, ṣé àwọn gangan ló, àbí kí lẹ rò pé ó yẹ kí ìjọba ṣe? Ká kọ́ mọ̀ wípé ṣé àwọn àlàkalẹ̀ tí ìjọba ṣe yìí, ṣé fún ìlọsíwájú ni fún ọ̀dọ́, àbí kí lẹ kà á kún? Èmi tí mò ń gbowó oṣù tẹ wá ní padà sílé nígbà ọdún kan pé ìbọn mo tún fẹ́ lọ.
Ẹ ṣeun. Nǹkan ẹyọ kan tèmi tiẹ̀ ń kọ́kọ́ máa ń rí nínú ẹ̀ ni pé a ní nǹkan tí àwọn olóyìnbo máa ń pè ní continuity. Pé tí ìjọba ilé bá bẹ̀rẹ̀ kínní, tó bá fi lè bọ́lẹ̀, tí ìmíì gòkè, Òun náà fẹ́ ṣe titi ẹ̀.
Wọn kì í gùn lé nǹkan tó ti wà ńlẹ̀ tẹ́lẹ̀.
Pé nǹkan tó ti wà ńlẹ̀ o, nítòótọ́ ẹ̀yin tẹ́ bẹ̀rẹ̀ o, ẹgbẹ́ mi lẹ ṣe Lẹ́yìn fi wà ń bẹ̀ o, ẹ̀yin party A lẹ wà ń bẹ̀ o, àwa party B ti wọlé ńsìn.
Lẹ ṣe.
Party B ò lè sọ pé gbogbo nǹkan tí party A ṣe ni ò dáa. A rí àwọn Pé àwọn eléyìí dáa, ẹ jẹ́ ká ṣe àwọn eléyìí ká máa bá lọ bó ṣe rí.
Kọ̀ọ̀kan tó dá ń bẹ̀.
Tá bá ní a fẹ́ yí báyìí, a fẹ́ yí bẹ́ẹ̀ yẹn, àti bẹ̀rẹ̀ làwa náà àti bẹ̀rẹ̀. Tá bá dẹ̀ ní a fẹ́ bẹ̀rẹ̀, ìgbà wo la fẹ́ ṣe tán, ibo la fẹ́ ṣe dé? Ṣùgbọ́n ńgbà táwọn eléyìí ti bẹ̀rẹ̀, ẹ jẹ́ ká wà máa bá lọ bẹ́ẹ̀. Ṣùgbọ́n pé bóyá ìyẹn ló máa gbọ́n ìṣòro wa, ìyẹn kọ́ ló máa gbọ́n ìṣòro wa. Ọ̀rọ̀ yẹn dàbí ẹni tí ebi ń pa dáadáa, ṣùgbọ́n wọ́n kàn rọra fún níbi máńgò ẹyọ kan náà pé fi dinú mú.
Kó fi rónú.
Fi ronú. Kò ṣe pé bóyá oúnjẹ tó máa jẹ ṣáà rí nǹkan fi sínú Káwọn aràn inú ẹ tiẹ̀ ṣe máa bá yẹn ṣeré náà títí tí oúnjẹ
Nǹkan tí ẹ kó ṣáà fi nǹkan fi síkùn. á fi dé.
A máa ń wo àwọn nǹkan tí a máa ń pè ní foreign investors, àwọn tí wọ́n lówó láti ṣòwò ṣùgbọ́n tí wọ́n ń ṣe àwọn ọmọ orílẹ̀-èdè wa, òkè òkun ni wọ́n wà.
Ọmọ orílẹ̀-èdè
Ṣùgbọ́n wọ́n wò pé èrò pọ̀ Nàìjíríà, tí n bá ṣe slippers tí mo kó wá, màá rà àwọn èèyàn rà. Tí n bá ṣe nǹkan báyìí, màá rà àwọn èèyàn rà. Tó wọ́n pé jẹ́ n kó gbogbo owó mi lọ Nàìjíríà, jẹ́ kí n dá ilé iṣẹ́ sílẹ̀, máa gba àwọn èèyàn 50, wọ́n á máa bá mi ṣe báyìí, wọ́n á máa ṣe báyìí. Àwọn tó máa máa ṣiṣẹ́ nu bá ṣe ń ṣe kinní yẹn, àwọn tó máa máa fi mọ́tò máa gbé lọ síbi tá ti tà, àwọn tó máa máa ṣe account pé mélòó la tà.
Wọ́n á gba èèyàn púpọ̀ síṣẹ́ látara ẹ̀.
Wọ́n á gba èèyàn púpọ̀. Àwọn èèyàn á máa ṣiṣẹ́. Ẹlòmíì á wò náà bí kan náà pé ah, tí n bá dé ìlú Nàìjíríà, tí n bá dá ilé iṣẹ́ sílẹ̀, díẹ̀díẹ̀ wọ́n á máa gba àwọn èèyàn, wọ́n á máa gba àwọn èèyàn.
Èmi náà lọ dá ilé ilẹ̀.
Ṣùgbọ́n nígbà tí ọ̀rọ̀ ààbò kò bá ti sí dáadáa, àyà àwọn èèyàn á máa já. Àwa táwa Nàìjíríà la lè sọ pé ọ̀rọ̀ bandit, ọ̀rọ̀ Boko Haram, ọ̀rọ̀ kinní kan north ló wà, kò sí níbí. Àwọn tí ò sí nínú Nàìjíríà, tí wọ́n ṣọmọ Nàìjíríà, lọ́kàn ara wọn, Gbogbo orílẹ̀-èdè ni gbogbo kinní yẹn ti ń ṣẹlẹ̀.
Gbogbo orílẹ̀-èdè.
Á dà pé bóyá wọ́n ní nǹkan kan ṣẹlẹ̀ níbí Iraq, wọ́n fi yẹn ṣe àpèjúwe, wọ́n ní wọ́n ju bọ́ǹbù bẹ́ẹ̀, wọ́n ṣe kinní kan. Àwa táwa níbí máa máa rò pé
gbogbo ìlú ni.
Ìlú ni. Ṣó ní ìbẹ̀rù á tiẹ̀ máa wà lọ́kàn èèyàn pé bóyá ẹni tó tiẹ̀ fẹ́ ṣeré débẹ̀, ẹni tó tiẹ̀ ń jẹ́ pé ìlú ìmíì ló lọ, tọ́ ní aeroplane ẹ̀ máa gba ibẹ̀ kọjá, aya ilé máa já gan.
Ayé ajá.
A lè sọ o.
Kójúmọ́ rí bi.
A lè sọ o. Sọ̀rọ̀ mi ń yé yín. Àwọn ètò yìí, ètò ààbò ó ṣe kókó gan. Àwọn nǹkan míì wà tá a máa sọ pé bíi títì, ọ̀nà. Tí n bá ní mo ní factory níbí báyìí, mo ṣe àwọn nǹkan mu, bóyá mo ní poultry, mo sin adìyẹ, àwọn adìyẹ mi ń yé ẹyin. Ṣùgbọ́n àwọn tó máa ń ra ẹyin mi, màá bá wọn fi mọ́tò gbé lọ sí ibi táwọn náà ti máa wá kó lọ́nà jíjìn.
Ọ̀nà jíjìn.
Nígbà tí títì ò bá dà, ó tún mọ́tò ṣe lénìí, ó tún mọ́tò ṣe lọ́la. Táyà fọ́ lénìí, brake pad bàjẹ́ lọ́la, steering ò yí dáadáa látara pé gbogbogbò wa ń lọ báyìí Ibi tá a ti ń lọ gbogbo ẹ̀yìn bí Ti fọ́.
Nígbà tọ́nà ò dá. Ẹ̀yìn ó tún fọ́.
Ìgbà wo ni mi ní wọ́n pé wò jẹ́ rọra pa gbogbo ẹ̀ tì. Ìgbà tí wọ́n bá ṣe gbogbo kinní yẹn, Àwọn tó wá ń bá mi ṣiṣẹ́ ńkọ́, ṣé mi ní lé wọn lọ́lé?
Wọ́n padà wá.
Máa gba gate man, máa gba security, máa gba àwọn tó ń bá mi kó ẹyin tádìẹ bá yẹ.
Driver náà wà.
Máa gba driver, máa gba àwọn tó máa máa fádìyẹ lóúnjẹ. Ọ̀dọ̀ àwọn tí mo tún wá ń ra oúnjẹ adìyẹ, ṣé màá tún padà lọ́bẹ̀ lọ rà? Mi ní rà mọ́. Ó ẹni tó jẹ́ pé ó ń ta báàgì márùn-ún lójúmọ́ sìn, ó dín pé mi ti kúrò ńbẹ̀ tí mò ń ra méjì lọ́wọ́ ẹ̀ lójúmọ́, ó ti dín pé mẹ́ta.
Ó ti di mẹ́ta.
Ṣe rí pé owó tóun náà rí lójúmọ́ tó fi ń tọ́jú ra ó ti fà sẹ́yìn.
Ti fà sẹ́yìn.
Sọ̀rọ̀ mi yé yín bẹ́ẹ̀ yẹn. A tún wá wo ọ̀rọ̀ iná, electricity. Bí n bá ní mò ń lo ọ̀nà iná tí ìjọba ń ṣe tó ń pèsè fún mi, tí n bá ní mo san owó iná tóṣù bá parí, ká ní mo san 20,000, bí báyìí lò náà ni màá ṣe sanwó sí.
Ẹ fẹ́ni tó ń lo prepaid.
Fẹ́ni tó ń lo prepaid.
Ẹni tó jẹ́ wáyà ló ń lò direct.
Ẹni tó ń lo wáyà náà direct, owó tó ń san ó lè pọ̀ ju nǹkan tó ń lò gangan, ṣùgbọ́n a lè fi wé ká ní generator ló ń lò fún oṣù kan yẹn.
Látàárọ̀ dalẹ́.
Ń pé generator ló ń tàn fóṣù kan yẹn látàárọ̀ ṣúlẹ̀ fóṣù kan tó fi ṣiṣẹ́, pé generator ló tàn. Tẹ́ bá wo iye owó náà, ẹ rí pé ó jura wọn Nígbà tí n bá ń ṣiṣẹ́ tí mò ń rí èrè 100,000, mò ń ṣe business, lẹ́yìn tí n bá sanwó salary, San ilé, mo san yẹn, mo san owó orí, mo san tax, mo san gbogbo ẹ̀ fún ìjọba.
Ó jura wọn lọ.
100,000 kù lómi lọ́wọ́. Mo san owó iná. Ṣùgbọ́n nísìn tí wọ́n ní pé diesel ni màá máa rà, ọ̀rọ̀ iná ò sí bẹ́ẹ̀ mọ́. Ṣé ẹ rí pé nínú owó ti tèmi yẹn, ṣé àwọn ọmọ tó ṣiṣẹ́ máa bá mi gbọ́ pé nítorí mo ra diesel lówó púpọ̀?
Àwọn ò gbowó oṣù.
Ah, wọ́n á gbowó oṣù, wọ́n ṣiṣẹ́. Tọ́rọ̀ iná náà bá wà dáadáa, business á dùn ṣe, òwò á dùn ṣe. Ara àwọn tó ń print lẹ́gbẹ̀ẹ́ títì. Nígbà kan la ń ṣe photocopy ₦5, là ń ṣe photocopy ₦10, là ń print èlò.
₦50 nísìnyí lẹ́yọ̀ kan.
Ṣùgbọ́n tẹ bá lọ sìn, àwọn kíní yẹn ti wọ́n. Bẹ́ẹ̀ náà ní ìṣẹ́jọ́ wọn, owó epo ńgbà yẹn, tẹ bá wò sísìn, ti lọ sókè.
Ó ti wọ́n. Pépà gan wọ́n.
Gbogbo ẹ̀ náà ló wọ́n. Bábà tó ń bá mi gẹrun jọ sí, ó ní nígbà tí màá wọlé pé bá mi gẹrun mi, ó ní ń gbójú sókè. Kí ló wà níbẹ̀ tó kó síbẹ̀ ni?
Price list
Ó ní wo notice. Nígbà mo wo notice, owó ti lọ sókè. Ó ní, "Ah, ṣé clipper ló wọ́n ni?
Àbí?
Àbí owó tẹ fi kọ́ṣẹ́ tún gùnkè sí ni?" Wọ́n ní irọ́. Ṣèbí epo làwọn rọ sí generator yìí, àwọn ò tọ̀ sínú ẹ̀. Pé kí n wò, generator làwọn ti tàn látàárọ̀ táwọn ti ń báṣẹ́ lọ. Bẹ́ẹ̀ náà ni iṣẹ́ bábà láti bóyá bí 6 ìrọ̀lẹ́. Wọ́n á ṣàtọ̀nà torí tí wọ́n bá tọ̀nà, báwo la fẹ́ mọ̀ pé ó ṣí?
Àbí báwo la
Bí NEPA múná dé, bí wọ́n múná dé, á tan generator. Bẹ́ẹ̀ náà á fẹ́ tó aago 10 kó tó Tá bá wá wò pé ó ń ṣe bẹ́ẹ̀ lójoojúmọ́, lójoojúmọ́.
Kó tó ṣíwọ́.
Ká tiẹ̀ sọ pé lọ́sàn-án, tẹ bá wọlé pé ẹ fẹ́ gẹrun ló ṣẹ̀ máa tàn, á sáré gẹrun fún yín. Bó bá di
Ṣùgbọ́n kò lè dánwò ẹ̀wò lálẹ́.
Ṣé wàá rí pé àwọn kinní yìí ó máa ń mú ìfàsẹ́yìn wá? Tá bá fi gbogbo àwọn kinní yìí síbi tó yẹ kí wọ́n wà, tí ọ̀rọ̀ iná wà dáadáa, ẹlòmíì á sáré kọ́ṣẹ́ bábà láàárín ìgbà mélòó.
Á sì
sáré wá ṣéǹjì kékeré kan, á ṣí ṣọ́ọ̀bù, bó jẹ́ kó máa yá ṣọ́ọ̀bù ọ̀rẹ́ ẹ̀ lò tó ń gẹrun, pé wá kọ̀ rọra fún mi ń kọ́nà díẹ̀ báyìí, èmi á máa fún ẹ ní iye báyìí lóṣooṣù, ṣùgbọ́n mi ò ní ta sí àwọn tí wọ́n ń gẹrun fún. Àwọn tó bá wá, wọ́n wá sọ́dọ̀ mi, màá gẹrun fún wọn. Ìgbà mélòó, oṣù mélòó, ọdún mélòó, ó ti rí change díẹ̀, ó ti lọ dá, ó ti lọ gba ṣọ́ọ̀bù tiẹ̀ sílẹ̀.
Ẹ mọ̀ já wa fi ẹ jẹ́ mo fẹ́ kẹ́ sọ lórí àwọn N-Power tí ìjọba, pàápàá jùlọ ìjọba tó ń tẹnu wípé, torí pé àwọn kan ti ń sọ báyìí wípé bí ìjọba Buhari tún ṣe ń lọ yìí, ó ṣeé ṣe kó jẹ́ pé àwọn náà ó tún kó ńlẹ̀.
Ó ṣeé ṣe. Ibi tí mo ti sọ pé kò sí continuity
nínú ètò àwa àtòlú Nàìjíríà.
Ń pé tí ìjọba ìmíì bá dé, ẹ̀yin lẹ ti ń ṣe kinní yìí bọ̀, ìjọba àná, ìjọba ìní ti dé. Àwọn tí wọ́n ti gbà síṣẹ́, ẹ jẹ́ kí iṣẹ́ yẹn máa lọ. Ẹ jẹ́ kí a wo ọ̀nà tí a lè gbé gbà. Àwọn tí wọ́n bá ń ṣe báyìí, ibo la lè fi wọ́n sí? Bí a bá lè wá gba èèyàn púpọ̀ sí bí kó ju bá ṣe ń gbà láti ilẹ̀, àwọn tá à ń gbà tẹ́lẹ̀, Ká ṣe fi wọ́n lẹ̀, kí iṣẹ́ yẹn máa lọ, kí gbogbo ẹ̀ máa lọ bó ṣe yẹ kó lọ.
ká tiẹ̀ sì fi wọ́n lẹ̀.
Bàbá wo ohun tí Nàìjíríà ń sọ lénìí, àwọn tí wọ́n ṣe N-Power 30,000.
30,000.
Bàbá wo bí Nàìjíríà ṣe
Owó àwọn ò sì wá déédéé gẹ́gẹ́ bí ìwádìí tá a ṣe.
30,000, ká tiẹ̀ wá wò ó kó wá déédéé. Ó ń wá déédéé, ká tiẹ̀ wá wò ó bẹ́ẹ̀ Ó ń wá déédéé.
o, ó ń wá déédéé.
Ká ní wọ́n fi mí sí school kan pé kí n máa kọ́ àwọn ọmọ. Máa gun ọ̀kadà, àbí máa wọ mọ́tò ₦100 débẹ̀.
Ká bù kéré nìyẹn, ká ló tiẹ̀ sún mọ́ mi.
Máa wọ ₦100 padà sílé, ó di 200 lójúmọ́. Màá jẹun, màá ṣe lé, màá ṣe yẹn. Èmi náà ra cash orí fóònù tí màá fi pè pé ṣé báyìí, báyìí, báyìí ni. Bàbá wò owó yẹn ò ká nǹkan kan. Ṣùgbọ́n a ò gbọdọ̀ wá sọ pé torí kò ká nǹkan, ẹ pé kí gbogbo wa kọ̀ sílẹ̀.
Ká kọ̀ sílẹ̀.
A sì rí àwọn kan tó máa mọ̀, tá a sì wò pé títí tí èmi á fi dé, ẹ jẹ́ ká máa bá eléyìí lọ. Ṣùgbọ́n nǹkan tá a máa ń rí tó máa ń ṣẹlẹ̀ ni pé tí ìjọba ìmíì bá wá dé, á wá lóun ò fẹ́, á wá dá wọn sílẹ̀.
Kódà ìjọba tó wà lóde báyìí, àwọn eléyìí tẹ̀ ń dá wọn lẹ̀, kò kì í ṣe pé eléyìí ò dúró kí míì dé.
Sílẹ̀, tí ẹ dá wọn sílẹ̀ láì pèsè nǹkan míì
fún wọn láti ṣe.
Ṣé ní pé ẹ ti ń dá wàhálà lẹ̀ díẹ̀díẹ̀?
Ẹni tó ti ń rówó ná.
Ẹni tó ti ń rówó ná díẹ̀díẹ̀ tí ò pọ̀. Mọ́mì ẹ pé ó rí kékeré fún wọn, dádì ẹ pé ó rí kékeré fún wọn. Nínú kékeré tóun yẹn ń gbà náà ni o. Ṣùgbọ́n nísìnyí àwa ni kó máa lọ. A wá di ẹni tó wá ń rìn kiri, tó ń wá iṣẹ́ ń bí, tó ń wá iṣẹ́ ń bẹ̀, tó ń pè fún interview pé máa bọ̀, tó ń wá ẹni tó máa fún òun ní 200 tó máa fi wọ mọ́tò débẹ̀. Ṣé ní pé ẹ ti fa irú ẹni bẹ́ẹ̀ yẹn sẹ́yìn?
Ẹ mọ̀, mo fẹ́ tún fẹ́ gùn nù practically. Mo lẹ́nìkan tó ṣe N-Power yìí ọdún 4. Nursery school ló ti ń ṣiṣẹ́ tẹ́lẹ̀ kó tó lọ ṣe N-Power. Immediately tó lọ sí N-Power, bó tún ṣe ṣe tán náà tó dà wọ́n lẹ̀ lẹ́yìn ọdún 4, ó tún padà sí iṣẹ́.
Ìgbà tá a jọ wá ṣèfọ̀rọ̀wérọ̀, àgbàlagbà kan wà ń bẹ̀, ó ń sọ wípé ọ̀dọ́ yẹn ni ò mọ ohun tó ń ṣe o. Ò lè gba 30,000 fún odindi ọdún 4 kó o lóòrí bì kan, o ò wá rí nǹkan kan tó lè tọ́ka sí kó fi achieve. Wípé kò, bọ̀bọ́ yẹn ò lẹ́tọ̀ọ́ láti tún lọ máa ṣiṣẹ́ ní. Èmi wá ń sọ fún bàbá yìí pé, à, èló gan ni 30,000 téèyàn ń gbà lóṣù? Ẹni tá a sì ń sọ yìí ti bímọ méjì o. Ṣé àwọn orílẹ̀-èdè Nàìjíríà ń gbà míì kan máa ń jẹ́ kéèyàn wò, ṣùgbọ́n ká tiẹ̀ wá gbé ìyẹn ti sẹ́gbẹ̀ẹ́, kí lẹ lérò pé àwọn ọ̀dọ́ lè ṣe láti lè mú kí orílẹ̀-èdè Nàìjíríà kó tẹ̀síwájú? Kí ni àwọn ojúṣe àwa ọ̀dọ́?
Ṣé rí, ojúṣe wa pọ̀, ojúṣe pọ̀. Ó bẹ̀rẹ̀ láti ń pé tí àsìkò ìdìbò bá tó, kí a jáde. Mo rí pé ní ètò ìdìbò tó lọ yìí, àwọn ọ̀dọ́ jáde pé ẹni báyìí ni mo fẹ́, ẹni báyìí la fẹ́. Nígbà tí ètò ìdìbò bá dé pé, à, ohun tó bá wù wọ́n lọ máa kọ síbẹ̀, kí ni mò ń lọ ṣe níbẹ̀ tí mò ń nira mi lára? Á wà nílé, àbí kó wà níta ó ń gbá ball, àbí ó mú fóònù, ó bọ́ sí ẹ̀rọ ayélujára, ó ń wo WhatsApp, ó ń wo Facebook, kí ló ń ṣẹlẹ̀ lágége, kí ló ń ṣẹlẹ̀ Maiduguri, ta ló ń win ní Sokoto, ta ló ń lead ní Ọ̀yọ́, ló ń wo gbogbo ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ náà ni ò jáde, ni ò bọ́ta. Ṣùgbọ́n bí tí àwọn èèyàn bá ti jáde, tí wọ́n dìbò ń pé àwọn ẹni báyìí la fẹ́, ẹni tó fi ilé ẹ̀ lẹ̀ tó jáde tó fẹ́ lọ dìbò, ó ti ní lọ́kàn pé lágbájá báyìí
mo fẹ́ lọ dìbò fún.
Kó dẹ̀ tó pinnu lọ́kàn ara ẹ̀ pé lágbájá báyìí mo fẹ́ dìbò fún, á ti rí àwọn nǹkan kan tá a fi mọ̀ lọ́kàn ara ẹ̀ pé irú Nàìjíríà tí mo fẹ́ rí lọ́jọ́ iwájú, ẹni báyìí ló lè fún wa tó bá dé ìjọba. Wípé ká jáde, ká dìbò. Ìyẹn ìkíní. Ìkejì ni pé gbogbo àwọn ìwà ìbàjẹ́, ká dẹ́kun ìwà ìbàjẹ́. À ń ṣe tọ́ọ̀gì, à ń ṣe hooligan, à ń jíbò gbé, à ń jalè, à ń fìbọn lé wọn. Bọ́ bá ní wọ́n ti dé, ẹ sá lọ, ẹ sáré o, ẹ sáré o. Àwọn lẹ máa bá ń bẹ̀ lọ. A gbọdọ̀ ṣe àwọn nǹkan bẹ́ẹ̀ yẹn mọ́. A gbọdọ̀ fi ìwà ọmọlúwàbí hàn kí àdúgbò tá a wà, tá à ń gbé, káwọn kan tiẹ̀ sọ pé, à, wọ́n ní lágbájá yìí lọ ṣe nǹkan báyìí, káwọn ará àdúgbò fúnra ara wọn ti ní irọ́ ni, kò lè rí bẹ́ẹ̀. Kí ẹni tí wọ́n sọ pé ó ṣe nǹkan kan tó jáde, kó ti rí àwọn èèyàn máa jà fún òun pé, à, ẹni táwọn tá a mọ̀ yìí ò, irọ́, irú ìwà bẹ́ẹ̀ yẹn ò sí lọ́wọ́ wọn. Tí ètò ìdìbò bá dé, ká jáde ká dìbò, ká dẹ̀ dẹ́kun ìwà ìbàjẹ́, àwọn ìwà tó lè ba orúkọ ẹni jẹ́, orúkọ ẹbí ẹni jẹ́ àti orúkọ ilé orílẹ̀-èdè tí olúwa ẹ̀ ti wá.
Ẹ ṣé púpọ̀. Ẹ jẹ́ kí n tún sáré mẹ́lẹ̀ torí àkókò wa, ń sáré léńjẹ léńjẹ. Lórílẹ̀-èdè Nàìjíríà, torí a súnmọ́ àwọn ọ̀dọ́ kọ̀ọ̀kan tí wọ́n sì ń sọ àwọn ojú ìwòye wọn, wípé àti lè dá ní iṣẹ́ àdáni gan pàápàá lórílẹ̀-èdè Nàìjíríà, pé ìjọba náà ò tún ṣe ìrànwọ́ tó tó fún àwọn ọ̀dọ́ lápá bíbá yìí náà. Wípé kéèyàn dá iṣẹ́, pé kó tẹ̀lé òun fẹ́, fún àpẹẹrẹ, ẹ já wo òwò POS tó wà níta. Tí a bá kó àwọn tí wọ́n ń ṣe òwò yìí lẹ̀, gbogbo wọn pátápátá, graduate pọ̀ nínú wọn gan. Látàrí pé kò síṣẹ́ lọ ṣe yà lọ sí ìdí ẹ̀. Kí ni ó yẹ kí ìjọba ṣe láti máa fi ṣe kóríyá fún àwọn, torí pé gbogbo wa ò lè ṣiṣẹ́ ìjọba tán? Kí ló yẹ kí ìjọba ṣe láti máa fi ṣe kóríyá fún àwọn tó jẹ́ wípé wọn ò ṣe iṣẹ́ ìjọba ṣùgbọ́n wọ́n jọ̀dọ́?
Ẹ fi àǹfààní sílẹ̀ fún àwọn tí wọ́n ń ṣe. Ẹ fi àwọn òfin kọ̀ọ̀kan sílẹ̀ tó máa protect iṣẹ́ tí wọ́n ń ṣe. Ẹ fún àwọn èèyàn láwọn àǹfààní. Nígbà a fẹ́ ṣe nǹkan báyìí, àwọn báǹkì tí wọ́n yáyàn lówó láti fi ṣe òwò, Bank of Industry, Bank of Agriculture, Mortgage Bank, àwọn irú àwọn báǹkì yẹn, ń pé àwọn microfinance bank, á bá wọn sọ̀rọ̀, á jókòó. Iye interest ẹ̀ ń gbà pọ̀.
Ìyẹn náà á tún máa fẹsẹ̀ ká tó lè rí náà.
Ẹ bá wa gé sílẹ̀ díẹ̀. Àwọn nǹkan tí ẹ̀ ń béèrè kẹ́ tó yáyàn lówó ó pọ̀. Bẹ́ẹ̀ bá ní ẹ fẹ́ yáyàn ní 100,000, tẹ́ ní kó lọ mú ìwé ilé bàbá ẹ̀ wá. Báwo ni ẹ ṣe fẹ́ kó lè rí mú wá? Nígbà téèyàn fẹ́ gba loan 200,000, tẹ́ ní kó lọ mú property tó worth 1 million wá.
Níbo ló ti fẹ́ ní?
Níbo ló ti fẹ́ ní? Àwọn nǹkan kan báyìí díẹ̀díẹ̀ tí a bá fi àyè gbà wá, àwọn ọ̀dọ́ wà tí wọ́n fẹ́ ṣiṣẹ́. Ọ̀dọ́ wà tó fẹ́ dá oko.
Ọ̀dọ́ wà tó fẹ́ ṣòwò, ọ̀dọ́ wà tó fẹ́ wa ọkọ̀. Wípé tí àwọn nǹkan yìí bá wà, mo fẹ́ ṣiṣẹ́. Wípé kí n máa ṣọ̀lẹ ò sínú wa.
Ṣé pé àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣiṣẹ́ pọ̀ ju
ju àwọn tí wọn ò fẹ́ ṣiṣẹ́ lọ tí wọ́n ń ṣọ̀lẹ nínú Nàìjíríà wa yìí, wọ́n pọ̀. Kí ìjọba Ogun State kí wọ́n sọ pé a fẹ́ gba ọ̀dọ́ 1,000, gbogbo yín ẹ mú application wá sókè Mọ̀sán. Ẹ lè má rọ̀nà gbà lókè Mọ̀sán lọ́jọ́ tó bá ní káwọn èèyàn wá, torí àwọn tó máa wà ìlọ́po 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 1,000 tí wọ́n ní wọ́n fẹ́ gbà lè máa rí bẹ́ẹ̀. Ìyẹn túmọ̀ sí pé àwọn èèyàn fẹ́ ṣiṣẹ́.
Iṣẹ́ ni ò sí fáwọn èèyàn.
Ó yàtọ̀ sí pé wá ní pé àwọn èèyàn 1,000 ẹ wá o, ẹ mú application wá fẹ́ gbà yín, kéèyàn 200 wá, kéèyàn 300 wá.
Ọ̀pọ̀ tó ó yàtọ̀ tọ̀ sí àwọn. Ní kò pẹ́ kò pẹ́ yẹ, Ọ̀mọ̀wé Wọlé Ṣóyínká, àwọn náà sọ̀rọ̀ tó dẹ̀ ta bá àwọn ọ̀dọ́ wípé nígbà táwọn sì jẹ́ ọ̀dọ́, àwọn ọmọ bí ìlú ṣe rí, àwọn ọmọ báwọn ọ̀dọ́ ṣe ń sakítí mápá tó bá kan gbogbo ẹ̀, pàápàá jùlọ ẹ̀ka ètò òṣèlú. Ṣùgbọ́n láyé ìsìn, àwọn ọ̀dọ́ ìsìn ń sinmi sára. Kí ló tẹ̀lé sọ sílẹ̀?
Ah, tẹ bá ní nígbà yẹn pé tó bá di ọ̀rọ̀ òṣèlú, àwọn ọ̀dọ́ ló ń jáde jù. Tá bá wo àwọn nǹkan tá fi ń ṣòṣèlú nígbà yẹn, ọpọlọ ló pọ̀ jù bẹ́ẹ̀. Kéèyàn mọ nǹkan ṣe, kó mọ àwọn èèyàn kó jọ, kó mọ àwọn èèyàn bá sọ̀rọ̀. Bí irú èyí tá à ń ṣe ní ilé ẹ̀kọ́ gíga, pé mo fẹ́ ṣe student union, mo fẹ́ ṣe ilé. Ṣàṣà ni pé bóyá ọ̀rọ̀ owó la máa fi ṣíwájú. Kí ló lè ṣe fún wa? Ṣó lè jà fún wa tí àwọn ìjọba school bá fẹ́ ṣe nǹkan báyìí? Ṣé kí ló lè ṣe pé, ah, mo lè ṣe báyìí, mo lè ṣe báyìí, mo lè wà, máa dúró tí yẹn máa ṣe báyìí. Ṣùgbọ́n nísìnyí tí a bá wò, bọ́n bá ní ètò ìdìbò jáde, èló ni fọ́ọ̀mù?
Tí ọ̀dọ́ gan rówó gbà.
Tí ọ̀dọ́ gan rówó gbà. Tí president yẹn, ìjọba tó wà ńbẹ̀ ńsìn, 100 million la fi gbà.
Ibo lọ̀dọ́ ó ti rí?
Ibo lọ̀dọ́ ó ti rí 100 million? Bó bá rí 100 million ọ̀hún, ṣé ibẹ̀ lá ní òun fẹ́ kó lọ? Á rò ó.
Ṣé kò bẹ́ẹ̀ náà káàtì ọlọ́pàá ní 10 million, bẹ́ẹ̀ bá lówó ẹ̀, ṣé ẹ̀ lè gbà ni?
Bá bá pé 10 million, ọ̀dọ́ mélòó ló máa gbà á? Àwọn kinní yìí la máa máa wò. Nígbà yẹn, ọ̀rọ̀ owó kọ́ ni wọ́n fi ń ṣíwájú, ọ̀rọ̀ ọpọlọ ni. Kí ló lè ṣe? Ṣọpọlọ ẹ gbé nǹkan báyìí? Ṣó lè ṣiṣẹ́ dé nǹkan dé ibi báyìí? Ṣùgbọ́n nísìn, ọ̀rọ̀ owó la fi ṣíwájú. Béèyàn bá wá tó ní òun olóṣèlú, ó fẹ́ wá bá wa sọ̀rọ̀, kí ló máa múlẹ̀ làwọn èèyàn á kọ́kọ́ béèrè? Ọ̀rọ̀ owó ni. A ti ṣe débi pé lọ́jọ́ ìdìbò gan, ẹni báyìí ni èmi fẹ́ dìbò fún. Ṣùgbọ́n pé mo wá rí ẹni tó fún mi níye báyìí, ó ṣe é ṣe kí n yí ìbò mi lọ sọ́dọ̀ ẹ̀.
yí ní
Ọ̀rọ̀ owó ó ti wà lára àwọn nǹkan tí ó jẹ́ kí ètò òṣèlú kó le díẹ̀ fún ọ̀dọ́.
Fún ọ̀dọ́ láti kópa. Ṣé pé bá a ṣe ń sọ, youth are the leaders of tomorrow, ṣé ó lè ṣẹlẹ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà? Ṣó tiẹ̀ ṣeé ṣe ká ní ẹni tí ó máa jẹ́ ààrẹ orílẹ̀‐èdè yìí tó sì máa jẹ́ ọ̀dọ́? Ṣó lè ṣẹlẹ̀ ṣá?
Ó lè ṣẹlẹ̀.
Torí pé àwọn bàbá yìí ò fẹ́ kúrò.
Kò wọ́n ń fi nǹkan bẹ́ẹ̀ yẹn sílẹ̀. Àwọn èèyàn máa ń gbà á ni.
Ṣé ẹ dẹ̀ rò pé àwọn ọ̀dọ́ orílẹ̀-èdè Nàìjíríà ṣetán a lè rí gbà?
Díẹ̀díẹ̀ bá ṣe ń bá lọ yìí, láìpẹ́ láì jìnnà.
Díẹ̀ díẹ̀, tẹ́ bá ti rí àwọn olóṣèlú, ó ní báwọn olóṣèlú ṣe máa ń gé ọ̀rọ̀ wọn. Akọ̀wé Moshood, ẹ ṣé púpọ̀ pé a pè yín lórí ètò lónìí, ẹ sì jẹ́ wa. Àmọ́ owó lẹ wá ní fún àwọn ọ̀dọ́ tó wà, torí pé ẹ ti ṣí wa, ẹ ti sọ oríṣiríṣi àwọn ọ̀rọ̀ débi pé àwọn ọ̀dọ́ tó fẹ́ ṣiṣẹ́ pọ̀, àǹfààní ni ò sí. Àmọ̀ràn wo lẹ wá ní fún ìjọba lákọ̀ọ́kọ́? Ẹlẹ́ẹ̀kejì ni pé àmọ̀ràn wo lẹ ní fún àwọn ọ̀dọ́ lápapọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ẹ ṣeun, àmọ̀ràn mi fún ìjọba ni pé àwọn ìgbésẹ̀ tí ó máa mú ayé rọrùn fáwọn ọ̀dọ́, fáwọn èèyàn ní kí ìjọba máa rò, ní kí ìjọba máa ṣe. Nǹkan tó máa mú àǹfààní wá fáwọn ọ̀dọ́. Tí ìlú bá máa da, àwọn ọ̀dọ́ lẹ máa bá ń bẹ̀ o. Tí ìlú á dẹ̀ bàjẹ́ náà, àwọn
ọ̀dọ́ náà lẹ bá ń bẹ̀.
Àwọn nǹkan tí ó máa máa mú àǹfààní, opportunity wá fún ọ̀dọ́ láti ṣe iṣẹ́. Kò ń ṣe pé kọ́dọ̀ jókòó sílé kó wá bá o, tí a fi kúrò nílé, tá a fi lọ ṣe iṣẹ́, tá a dẹ̀ fi pa owó sápò, tóun náà máa fi tọ́jú ra. Àwọn ìgbésẹ̀ tá a máa fi ṣe, mo rọ ìjọba lọ́rùn kí wọ́n máa ṣe lọ. Àwọn ọ̀dọ́ náà dẹ̀ rèé ní pé gbogbo àwọn ìbàjẹ́ ká dẹ́kun ẹ̀. Tá a bá dẹ̀ rí pé àwọn nǹkan báyìí ò dáa, ká má sùn. Èyí tó ń kàwé kó fojú sí ìwé ẹ̀, èyí tó ń kọ́ṣẹ́ kó fojú sí iṣẹ́. Tá a bá ń bá lọ báyìí, láìpẹ́ láì jìnnà, ìlú yìí á dáa ju nǹkan tá à ń rí lọ.
Lágbára Ọlọ́run, ìlú yìí á dáa ju nǹkan tí à ń rí lọ. Ẹ jẹ́ ìbéèrè kan sì sáyé Ẹ wá nísìnyí, òun ni wípé japa syndrome, gbogbo ẹ̀ ọ̀dọ́ pọ́n ọ̀dọ́, ṣó léwu fórílẹ̀-èdè Nàìjíríà ṣá?
Ó léwu, kò ṣe díẹ̀.
Gbogbo bí àwọn ọ̀dọ́ ṣe ń ewu wo ló wà ńbẹ̀ fórílẹ̀-èdè yìí?
Ah, ó léwu, ó léwu púpọ̀ púpọ̀, ó léwu. Kò ṣe díẹ̀.
Lọ́nà wo?
Bàbá wo bí àwọn dókítọ̀, àwọn oníwòsàn, àwọn oníṣiṣẹ́, àwọn oníwòsàn.
Ẹ bẹ́ẹ̀ ni, àwọn oníṣègùn òyìnbó.
Tí a bá wò wọ́n, wọ́n á kàwé bí.
Wọ́n lọ ṣiṣẹ́ lọ́hùn.
Wọ́n lọ ṣiṣẹ́ lọ. Gbogbo wọn ń lọ síbẹ̀ látàrí pé èyí tó ti lọ tó wà ńbẹ̀.
Ó sọ
Táwọn ti bí bá pín pé báwo dẹ̀ lọ, wọ́n á ní à Ayé rọrùn, ibi dùn, gbogbo àǹfààní ló wà níbí.
Ibi dùn.
A fẹ́ ṣe surgery, gbogbo nǹkan tá a máa fi ṣe Wà lẹ̀, iná wà, gbogbo máṣíìnì pépépé, gbogbo ẹ̀ dúró.
ló wà.
Níbí báyà máa ṣe surgery òsì náà àti ẹ̀kọ́ kọ́ máa ṣa gbogbo ẹ̀ mọ́ra wọn, mú ilé mú yẹn. Nígbà tí gbogbo wọn tó yẹ kó máa ṣe àǹfààní pé tára olúwẹ̀ ò bá yá, téèyàn lọ sí ilé ìwòsàn, kí dókítà méjì mẹ́ta kí wọ́n wà kó máa ṣiṣẹ́ ní hospital tó ní dókítà márùn-ún, mẹ́rin ti jápa, ó kù ẹyọ Nígbà tí ẹyọ
Ok, ọ̀kan. Kódà àwọn kan gan wọ́n ń palẹ̀ mọ́ àti tún lọ fún ìyanṣẹ́lódì báyìí, àwọn dókítà tá à ń sọ.
Nígbà tí àwọn ẹnìkan bá wá ń ṣiṣẹ́ táwọn márùn-ún ṣe tẹ́lẹ̀, ṣé ẹ rí pé Ó léwu fóun náà.
Ó léwu.
Nígbà tí government hospital bá wà tí wọ́n ní dókítà 10, tí mẹ́fà ti jápa, ṣé ẹ rí pé mẹ́rin tó kù, iṣẹ́ máa pọ̀
Kì í tiẹ̀ wá ń ṣe àwọn dókítà nìkan náà ló ń jápa.
Mo fi àwọn yẹn ṣe àpèjúwe ni. Tá bá wo àwọn ọ̀dọ́ tí wọ́n ní nǹkan lórí tí wọ́n fẹ́ ṣe tó máa mú orílẹ̀-èdè tẹ̀síwájú, tí wọ́n fẹ́ gbé iṣẹ́ ọpọlọ yẹn sílẹ̀, ṣùgbọ́n àǹfààní, opportunity àti ṣe ò sí, tí wọ́n dẹ̀ débẹ̀ yẹn lọ́wọ́ Lọ́wọ́ kan, wọ́n bẹ̀rẹ̀ sí í ṣe, gbogbo ẹ̀ bẹ̀rẹ̀ sí í lọ.
tí ò sí, táyè sì gbà wọ́n.
A rí pé gbogbo àwọn tí wọ́n lè ṣe oore fún ìlú, tí wọ́n lè ṣe àǹfààní fún ìlú, tí wọ́n lè mú ìlú dàgbàsókè, gbogbo wọn ló lọ. Nígbà tí gbogbo àwọn tá à ń sọ yìí náà dẹ̀ ń lọ, àwọn ọpọlọ wọn, wọ́n ń gbé lọ sí ìlú yẹn.
Ibi la sì ti tó pọ̀.
Ibi la sì ti tó bọ̀, wọ́n lọ ń develop ibẹ̀. Àwa kan wà náà tá a jẹ́ ọ̀dọ́, ibẹ̀ láti lọ ń kàwé. Owó tí a máa fi kàwé bẹ́ẹ̀ ó pọ̀ ju owó tá a máa
Ó wọ́n ju owó tá a fi ń kàwé lórílẹ̀‐èdè Nàìjíríà lọ.
Ṣùgbọ́n owó tí wọ́n kó lọ bẹ̀ yẹn, àwọn èèyàn á máa fi tọ́jú ìlú wọn, wọ́n á máa fi ṣe títì, wọ́n á máa fi ṣètò iná, wọ́n á máa fi ṣètò ìwòsàn, wọ́n á máa fi ṣètò gbogbo ẹ̀ tí gbogbo ẹ̀ á máa lọ dáadáa. Ṣùgbọ́n àwọn tó yẹ kí wọ́n kówó náà wá síbí, káwa náà ná ń bí, kíjọba náà lè fi rí àwọn nǹkan kan ṣe, wọ́n ti gbówó náà lọ síbẹ̀ yẹn.
So ìpalára yìí wà fórílẹ̀‐èdè Nàìjíríà gan.
Ìpalára wà gidigidi.
Ẹ ṣùgbọ́n àwọn ní ta bá fúnni lọ́kọ́, ọ̀dọ̀ ẹni náà lèyìn ó rò pé bẹ́ẹ̀ bá láǹfààní àti
Àti ìjàpá ẹ abóyá àwa náà á pọ̀ lọ àbí bí ìlú òyìnbó ṣe rí, á padà wá.
Ẹ̀yin yóò padà wá àtẹ láǹfààní àti lọ pẹ̀lú gbogbo ìyàwó àtọmọ, àbí?
A kó gbogbo wọn lọ náà.
Ṣùgbọ́n ẹ̀ tún sì padà wá. Ẹ dájúdájú ẹ ní nǹkan tẹ̀ sì fẹ́ ṣe lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ ti mọ̀rọ̀ àwọn olóṣèlú dáadáa, á mọ̀ lọ ṣùgbọ́n á mọ̀ padà wá. Ẹ wọ́n jẹ́ dúpẹ́ pàtàkì lọ́wọ́ gbogbo ẹ̀yin èèyàn tẹ́ láǹfààní àti darapọ̀ mọ́ wa lórí ètò lónìí. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ àlejò wa. Ah, ó fẹ́ tó bí ọ̀sẹ̀ bíi mélòó kan kó tó yẹ parí wọn alẹ́ ẹni parí wọn lémú lónìí. Ẹ wọ́n sì ń sọ fún wa wípé ṣé tá bá tún pè yẹn tún tá bá tún ṣe bàjẹ́ ṣe yẹn ẹ ṣe púpọ̀ gbogbo ẹ̀yin tẹ́tí láǹfààní àti wò wá, tẹ́tí darapọ̀ mọ́ wa. Àmọ̀ràn tí lọ sọ́dọ̀ àwa ọ̀dọ́ àti sí ìjọba. Ìjọba olóṣè gbogbo ẹ̀ tán, àwọn ọ̀dọ́ náà, ẹ jẹ́ á gbìyànjú. Wọn lọ́mọ tó bá ṣípá náà nìyẹn ń gbé. Ẹ jẹ́ á gbìyànjú láti kó ipa tiwa náà láti rí wípé a mú orílẹ̀-èdè yìí dàgbà. Gbogbo àwọn àgbàlagbà tá à ń sọ yìí, wọ́n ti ṣe tiwọn débì kan, wọ́n ti ń lọ, àwa náà ló kù. Ẹ wá gbọ́, ṣé bí orílẹ̀-èdè yìí ó ṣe wà táwọn bàbá yìí bá wa lọ tán náà lélẹ̀? Ẹ jẹ́ á gbìyànjú láti yí àwọn ìwà wa padà. Ẹ wo títí tá tún máa pàdé lọ́la lórí ètò Ẹgbẹ́ Ìyẹ̀wò. Moses Okunlọ́lá lórúkọ tèmi, MC Pamosco. Ẹja ṣe jẹ́ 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 ọ.
Ọlọ́gbọ́n ò tó mòye àsìkò, ọ̀rọ̀ olópin ó ti wá ń dàwí sunkún, ọ̀jẹ̀lú ń pọ̀ sí olóòtú.